Of the reasons I think, and we were having this argument one day. I think with Dabs of someone, we were talking about can she totally forget her children? And for real, I think it's starting to look like it. Me need defend them all but ó ti down. Make it make sense. Yeah, they bullied your son. You said you have evidences, but you want the wife to be the one to go out there and start like calling them out. What can you want she? What are you doing? So you can't call them out. Baba Mohbad can't call them out. You want the wife to be doing your own. Ẹni tó lọ́mọ ẹ̀ tó ń tọ́jú. Are you guys okay? Ìrànjọ. Olóṣì. Ìgbà tọ́rọ̀ ẹ̀ ti jọ mí lójú ni they contributed how much to you then? And you couldn't even give Adura 500K just for him to just like, maybe enroll himself in a school or something.
I even go Doing that one.
Couldn't do that.
The money, the business money they contributed for Wunmi. Ìgbà tí pátákó máa sọ̀rọ̀, ó sọ yí pé kò lè fún màmá. Gíní ọ̀kan lówó ẹ̀. They were actually expecting that girl to come and start doing sharing formula with that money. Business fún business money tó ń kọ́ ní àwọn ìka.
Yeah, they did not contribute to Mama. They gave Mama money too now. We were on this mad woman's platform then. I think MFM. We were on MFM when they contributed that money to Mama now. Mama was the first person they contributed to. Did Mama give the girl any money out of it?
Ìyẹn ló ń sọ.
She alright.
You know, see, I when I
They contributed five, close to, if not 5 million, it was close to 5 million they contributed to her.
Okay now. Do you know how ìgbà tó kí ló if not that pé nǹkan ṣe woman yẹn, wọ́n torí pé wọ́n ra mọ́tò fún Wùmí. Ẹ̀yà ilẹ̀ náà wá ń ṣe pé wọ́n á lọ ṣe fake transfer of kíní kan pé kẹ́yìn náà pé ah gbé mọ́tò kíní kan. Was that necessary? Was that necessary?
Mitsubishi gan. Ṣe moment mo rí mọ́tò yẹn, the moment I saw that Jeep mo pé nǹkan tó máa pàyà Mohbad gangan lè gbé fún yín 'cause they no born am well, she can't even afford the fuel.
Ṣé ó lè
You are going to fuel it.
You dey everywhere. Eh?
I'm not sure. I'm not sure. They contributed money to she was the first person they contributed to before Wunmi got safe. So why didn't she give Wunmi out of the money? What did she do for Liam inside the money?
Lọ́dọ̀ màmá.
You collected the money, you kept quiet. You were giving us all these clout chasing video of you and Adura going to the market to get stuffs. They gave you close to 5 million naira. You are still putting loads on your head, carrying load as if you are serious minded. Or how am I going to put it?
Àpọ̀ ní family.
But at the end of everything, how is your business?
Ẹ̀sùn contract.
Tell us about the business you set up there.
Wọ́n kọ́lé ni.
Báwo ni business ẹ?
Wọ́n kọ́lé ni, wọ́n kọ́lé ni.
Ó kàn ra biscuit bíi pálí mẹ́ta ẹ tó sínú inú kí lórúkọ ẹ. You think you are smart? Okay, you are taking us for a fool. Is that not what you are trying to do then? Is it because we did not talk? Do you want to tell us four point something million? Do you want to tell us that's the only thing it could get? Ẹ tẹ̀sí ìyàwó rẹ̀. Guys are crazy. Ló ṣì yá ẹja. That is stupid.
Ìgbà tó fẹ́ lo Wùmí náà ẹ̀ṣẹ̀ mọ̀ pé ìyàwó ni pé kó bọ́ síta. All this while, baby mama, Girlfriend, baby mama.
Yes, and that's what. Yeah, now, I even believe Ọlọ́run tí finance mo believe wọ́n fi kàn fẹ́ set ọmọ ẹ̀ Wọ́n fẹ́ jù sí láyé.
Wọ́n fẹ́ set ẹ̀ up. Wọ́n fẹ́ kó ṣe Tó sọ pé tó ń sọ níjọ́ kìíní àná tó ń sọ òun ló ń ṣì ń jìyà ẹ̀ sí i.
Wọ́n fẹ́ jù sí ẹnu lion.
Mo láì bó ṣe sọ̀rọ̀ yẹn.
Àwọn sì ń yà lọ́wọ́ ẹgbẹ́ tó ń bọ̀
Wọ́n fẹ́ jù sí wọn, wọ́n fẹ́ run, wọ́n fẹ́ tún run ẹ̀ ṣe fẹ́ run ẹ̀ ọmọ tá the street. Ẹ̀ rí pórí yín ò pè. Ọmọ tẹ́ kò fúnra ẹ̀ gan-an.
Ọmọ ẹ ló ó bóyá ok Wùmí gbọ́n ju ìyá Mohbad lọ, kò jẹ́ kí mistake yẹn kó repeat ara ẹ̀ mọ́.
Ayé.
Kíní ẹ̀ ò repeat ara ẹ̀.
Ayé pé òun.
Ìyá Mohbad, you have done something thrice, you have done it three times, you have been on MFM platform three times. Gbogbo nǹkan tó dẹ̀ sọ lórí platform yẹn for that three times, gbogbo ẹ̀ náà fi drag ẹ̀. Kò gbọ́n débi pé àkókò pé ah ok, ó dà pé platform yìí àwọn nǹkan tí mo lọ sọ bẹ́ẹ̀ ló fi jẹ́ kó máa drag mi báyìí. You still continue going there. Àgbàlagbà dẹ̀ lè pera yín, said you are 50 or so. Ẹ̀ dẹ̀ gbọ́n. Ẹ mọ̀ pé nǹkan kì í ṣèyàn lẹ́ẹ̀mejì àbí lẹ́ẹ̀mẹ́ta. You have to wise up. So you want ẹ fẹ́ mú ọmọ yẹn sìn, and you know I've been sick, I can't come out, and ìyàwó ẹ̀ ló yẹ kó. Are you mad? Wùmí ló bí Mohbad ni.
Ìgbà tí ṣe birthday.
Oh, ìyàwó ẹ̀ ní Bí Mohbad.
Ìgbà tí wọ́n ṣe birthday, ó nínú owó tó ń contribute fún, ó ní Wùmí ò lè mú owó kankan kó ra cake fún Pátákó. Mú wò pé how dare you, kí ni gbogbo eléyìí nǹkan tá Ẹ fún birthday ẹ̀, imagine.
Ra cake fún Pátákó. Ṣé ló bí Pátákó ni?
Òun bá Wùmí jà, mú wò pé nínú owó tó bá fẹ́ mú nínú owó business ẹ̀ gan pàápàá gan, kò yẹ kí Pátákó sọ pé ẹ jọ ṣáà bá mi fi ṣe kinní fọ́mọ yẹn. Àwọn wò pé àwọn.
Finance ṣe bí ìyá Mohbad believe say bóun ṣe mismanage owó tán fóun nígbà ẹni Wùmí náà ṣe máa mismanage ẹ̀ idiot. Nítorí ẹ̀ ní bàbá Mohbad sọ pé tó bá kó 500K fún ìyá Mohbad, ó máa bàánú ẹ̀ ní kò ní mọ̀ nǹkan tó máa fi ṣe pé ṣó ṣiṣẹ́ ní 500.
You know that man actually said that, and he said, no, ẹ mọbìnrin yẹn. He actually, one of those people pé ha ẹ mọbìnrin yẹn, ẹ mọ. Ó dà pé àti rí nísìnyí, wọ́n ti àti rí nínú 3D.
Yes, na it's not getting clearer. Àti mọ̀rú èèyàn tó jẹ́ fọ́ọ̀rì. Ó yọ nínú owó business ẹ̀ kókó fún Pátákó Azu. Ṣé Pátákó ò gbowó níbi iṣẹ́ OPC àti vigilante tó ń ṣe ní sí òkè? Ṣó gbádùn? Pátákó class user. Àwọn people yẹn gan sẹ see a lot of people have came into this thing this just of the matter Mohbad of the thing. They will just portray themselves to us as big men, like, okay, we have dignity now. Oh, they ní kankan olórí burúkú ni wọ́n. You sell them 20K, you know what mama do, they'll be jumping up. Those things. Because he came there, he was acting as if he was a saint. A máa ṣe kìíní kan, mi ò gbowó lọ́wọ́ èèyàn kankan rí, àṣé ìyá ń gbowó lọ́wọ́ worldwide àtàwọn tó kù. Gbogbo àwọn tó gbowó lọ́wọ́ wọn dẹ̀ parọ́.
Wọ́n tó fún Lẹ́yìn tó ti fún lówó ilé, apparently àwọn sin bàbá ló tún wá gbalé fún ìyá ilé tó ń gbé.
Wọ́n sọ pé àwọn tí bàbá ló gbalé fún
Of course, mo ti mọ kíní yẹn tẹ́lẹ̀. Wọ́n ti mọ ẹ̀ ní kó tó di kó jáde lásán, mo ti gbọ́ kíní yẹn. Àwọn bàbá ilé tó
Ní bàbá Mohbad ra mọ́tò, ìwọ náà lọ gbé Mitsubishi, mi ò rí Mitsubishi Jeep rí láyé mi. Ọ̀dọ̀ ya Mohbad mo ti kọ́kọ́ rí. Sí, wọ́n tó bá raise mọ́tò yẹn lẹ́ẹ̀kan, 50 litres fuel ló máa jẹ straight. 50 litres, epo máa tọ́nú ẹ̀.
Ó lè jẹ́ Pátákó gan kọ́ ló ní mọ́tò, bí àbí tó gbé mọ́tò sí bí a tó ṣe tó kọ́ ló kọ́ ní jẹ́ ká ṣe. Wọ́n wò sí ní àjọṣe mi ò mọ̀ wọ́n wò sí ní.
Ìyá Mohbad náà
Fakọsí.
ó fa pleating skirt wèrè kan báyìí.
Ṣé ó tẹ̀sí rántí?
Nah, like, what's wrong with you?
Ó ṣe rántí. Pressure ti wà, ń bolẹ̀ wà.
Àwọn eléyìí, àwọn tó àwọn kan ti wà ní fracas bọ́n ṣe wà yẹn, Galaxy 10, Abisola.
Níbo náà tún lọ?
Maybe Asake is sleeping.
Ah, mi ní fóònù.
Abisola, Galaxy 10 àti Pressure ti wà. Àwọn yẹn wọ́n lè ti wà nínú fracas bẹ́ẹ̀ kán máa wo àwọn tó ń wà ní fracas. Like, that's one thing about it.
Yo,
Why you can't go silent now? Why you can't go quiet?
I'm busy with my daughter.
Oh.
She's keeping me busy here. Do you know, BC Me that shared a life to me, eh? Do you know whose life is that?
Tani?
That Agbero guy that carried the placard to the market yesterday.
Okay, what's
That's where AIG is. She's on that platform now.
Oh, that one is on live.
Yes.
Oh, you breaking the city.
No go, please stay here.
Ìyá kan máa lọ ṣépè bẹ́ẹ̀ ni.
Me said, you do you know that from let me do I tell you
See, look,
I dey tell una, I no dey like am. Anybody wey come hand na you kill Mohbad. You go tell me that na you buy the bed and for. Go better for you go tell me that na you buy am for me.
This is a Perkins point two.
You should dey look for money na so nítorí ẹ̀ ló ṣe lọ ya fọ́tò.
He posted his OPay account on the
Ọmọ ọlọ́mọ desperado. Ọmọ ọlọ́mọ.
Ah, see how they eat, oh, like a goat. Ew.
Abeg, Galaxy, why you dey do us like this? Abeg, give us better something, abeg.
Báwo ló ń jẹnu báyìí?
Abeg, this one, eh.
Galaxy, na food you dey chop abi na grass?
Wait,
Now if you see, Oh my God, I can't even open my camera on this phone.
What is that one?
This phone doesn't have camera.
Making that sound? What is making that sound?
Oh, you need to see how he's eating.
Wow.
Oh my God, that's yucky.
Na bread in the chop o.
People that the fight start like
Oh my God.
Yes, your company will not burn. Báwa gbé kúrò. Thank you.
Ah, hey, Ọlọ́run ṣàánú mi. They're very good. Kí ló dé?
That's nasty.
We offend you.
Sure.
See this BC Mida. Eh? Do you know some people that I don't even know on this TikTok? BC Mida is sharing life.
Do you know? Wait, let me tell you something. You know that guy that tó ló kú nínú tó kú while on life? Do you know I've never heard of him?
Yes.
You know I've never heard of him until when he died. I actually thought it was that arrow. I actually thought it was that arrow when they said Kiloko. I didn't know. I thought they saying you joking and disturbing Kiloko. Rò pé bí àwọn ẹ̀ pé wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ pé disturbing mọ̀ pé ọ̀kan wà tó ń jẹ́ bẹ́ẹ̀. I didn't know because there's some people. Ah, me, I, no, I beg. I mo máa sọ pé already I have my head.
Me, I don't go to platforms. I don't go anywhere.
I have a lot on my head. I don't want to now add.
Na BC Mida carry me the wakana.
Do you know?
Chef T.
Na BC Mida they show me road.
Huh?
You know some people on Facebook. You know that one that is her name start with a V on Facebook Fracas. I used to go to her platform very well. The tó bẹ̀rẹ̀ pẹ̀lú V ní Facebook Fracas. You know Valerie. You know with person.
Okay.
I used to go up to her platform. Ìjọ tó ti change tó ti bẹ̀rẹ̀ sí bú mi. Mi ọ̀rẹ́ mi ló máa ń sọ àwọn update tó bá wà lórí kíní ẹ̀ tó máa ní sọ báyìí máa ní wo ọ̀rẹ́ mi ì lè débẹ̀ mi ì lè ká mi ì lè wá forí á máa sọ ògiri.
I don't listen to J4M on I don't do J4M on Facebook.
No,
Yeah.
It's strictly strictly fracas.
no, no, she just writes
Wọ́n bá ti sọ J4M máa kúrò ńbẹ̀ ni because they don't have facts and then most times they are fighting.
They don't. Yes. They don't know what's going on.
They are just fighting that other person because that other person is supporting. They are fighting somebody in J4M because somebody they don't like or their own opponent is supporting that person. That's all.
Not like this one, not like that.
So-
This particular profile, oh. This particular profile from the one John Connect was okay. But will you now say it's good for Baba?
You are looking for a style to do and you don't know what.
Because fracas, they don't have permanent friends. They fight, they become friends, they merge. So I don't trust them like that. And they will say anything. They don't care. They don't care. They will say anything.
All right. All right.
Chef T.
All right. I just dey come from Abuja now. I talk say make I do this video for una. Make una dey see. It's about Mohbad. It's paining me that nothing has
AIG is crazy.
What's she doing?
BC, I'm engaging BC me down comment section. She's busy. AIG is busy engaging the guy on his comment section there. AIG get she get mind though.
Alright.
Ah, me I don't get that mind though.
All right. I'm just coming from Abuja now. I saw a video of Mohbad's wife. She has granted an interview. And I want you to note that Very Dark Man is a big fool. How would you say you are monitoring a case and you won't even have facts about this case? You don't even know what they talk about as court. You don't know anything that has been going on. Ah, where I will go? Mo ti rán àwọn èèyàn tuntun ponú mi ò tí rí ti Very Dark Man yẹn rí o. Kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ àbípé. Wait o. Is it that my network is bad or
Dákún bọ̀ ẹ̀ gan tí.
or
Ilẹ̀ ti ṣú.
Ṣé kò sí gọ́tà lè gbọ́ ẹ fún wa ní gọ́tà lè gbọ́ bọ̀ ẹ má fún wa Galaxy 10, don't give us that guy's this, that guy's life. Leave that life. It's do for another life that you are talking nonsense.
Listening to nonsense is better than listening to that guy. And eating that loud. Kí ló ń jẹ tó tó báyẹn?
Wọ́n ló ń jẹ búgan, ń jẹ búrẹ́dì.
You are eating bread. No, èèyàn ṣe lè máa jẹ bread tẹnu ẹ̀ máa sound báyẹn.
Ó yẹ kéèyàn máa jẹ ní ó yẹ kéèyàn máa jẹ ní ti ilé ayé Kenneth.
Kí ló máa ṣe báyẹn? Kí ló ṣẹlẹ̀ yẹn?
I don't go work yesterday and come paste. He pays his OPay account so that all the Malians will give him money, right? For a job well done.
Wọn lè gbọ́ mọ̀.
Me, I just want them to use that guy as a scapegoat. I don't know why they left him. To be honest, make him go chop bread for prison.
Abeg, some people wey just abeg, you don't want anything to dirty your this thing.
Which dirty you're waiting?
Abeg.
Yeah?
Àtijọ́ àti mu.
Is there any dirty that will mean we that will stain Wunmi house?
Eh,
Justice for Mohbad?
Everywhere don clear.
Ọmọ tí.
Ah, ọmọ
Area full and
Hope everywhere.
Ọmọ tí ó yá ó yá, èmi náà fẹ́ kọ́ juice. Mo fẹ́ kọ́ juice, ọ̀rẹ́, mo fẹ́ kọ́ okra juice o. Ó yá o. Ọmọ tí ó yá o, mo ní mo ti ń wá yín. Èmi ni mo miss okra juice o.
I'm a tea baby. I'm a tea sugar.
Mo miss okra juice. Èmi náà fẹ́ mu okra juice o. Ẹ jọ̀ọ́, ó yẹ ẹ̀rọ ẹ̀ gbìn o.
Ẹ lọ mú.
Báwo náà ṣe ṣe?
Ẹ lọ mú.
Ah, kí ẹ má gbé yẹn wá nàgbé ẹ̀yin nìkan ní kí ni èmi náà fẹ́ máa prepare body ara mi náà. Ah.
Ẹ kú àtàárọ̀, ẹ kú gbogbo èrò left, right and center.
Ọmọ tí.
Ẹ
Ọmọ tí tẹ́ bá lọ kọ́yàn ní ọkọ̀ tó dò bá gbéyàn lọ ń bẹ̀.
Tó bá ojú tó bá lè rà bí ó láti
Tó bá lọ rọ òjò láìrọ̀ jù tó lọ di àgbàrá tó gbéyàn lọ.
Òjò wo náà ni?
Tó gbéyàn lọ, ó ti ya lumi.
Ó yá, ọmọ tí ó yá. Give us.
If I touch am, I will kill you. You dey see, you dey talk say you don touch am, make dem provide the video. You dey mad?
This guy doesn't even know where he belongs.
You go dey kill. So na that one you wan come use take escape yourself. Yeah, everybody know say you beat the boy. You beat am. Say you no beat am, you beat am. That one na lie say you no beat am. You dey craze, Sam Lion. Sam Lion, na
Sam Lion. Sam Lion.
Ah, Barito, yeah, what's going on on Night Guy's page? You said we should check his page. What's going on there? Ah, kàn lè máa check page mọ́ lọ́wọ́ tàwa ibi tá a bá dé sìn. Àgbùrọ̀ máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́ ni àgbùrọ̀ máa tẹ̀ ẹ́ ní à. Let me go and check his page. Let me see what's going on there. IT guy. And what this baby never reply since wetin happen? Hope she's
God, so now Konji wan kill you this night like this. Now Konji dey do you like this this night.
Nobody dey show tonight again o.
I will not eat it like this. Ah, Galaxy 10 be case Ajay. Which one because you are kidding? But kí lẹ fẹ́ ká check ní page IT guy? Eh?
Rule number one, never think it can happen to you. Rule number two, never let them think you see you.
E don cast, last last, na everybody go chop breakfast.
You know Rihanna Obama.
Your age today, I've been married and I've had my first child. And I'm sure I probably will be going through the process of finishing my university degree to accomplish the first big statement that a man can actually sort after. And at your age, right now, my eldest, my first daughter, is superseded all expectation of what you can bring to the table to nurture a family, to feed yourself. Otherwise, all you do all your time is sit in front of the screen making a mockery of yourself. Now, when I stumbled across your platform, I think you were doing something like some mathematics stuff and talking about Nigeria, ethnic groups, and all that kind of stuff. And since that time, I've managed to sell a property, bought a bigger one, and bought another one.
Ẹ má bínú o, Bísí mi dà.
Actually, achieved.
Ṣé Papariano gbàyàwó IT guy ni?
I've known you, and all you do, all your time and all your life is to sit
Ó dàbí ẹni pé àìsí àgbèjà thunder fire ni.
process of gift on the black app.
Ṣé you get?
Èmi feel pé IT guy náà fẹ́, òun náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di bí Papariano ni eventually. Òun náà fẹ́, I think she's
Anita, ṣebí I said it.
Mentors,
Ó fẹ́ gbá Papariano wọlé kó fill spot yẹn.
The guy is an opportunity, jare. It's an opportunity. It's an opportunity, abeg.
Ah, ah.
It's an opportunity.
God bless you, ọmọ tí.
Yeah, I don't know how people are falling for him. He came to comment under my content today. He said, "God bless you. I love this kiniko kiniko." Ọ̀gá mi ò fọ́ fún ẹ o. It's an opportunity. It's just like every other, all of them.
Like your mama, me, I like your mama was stable.
26-year-old, and you sit down there,
Nǹkan táwọn yòókù ń ṣe nìwọ náà ń ṣe, kò sí yàtọ̀ nínú wọn jàre.
don't know.
Ẹ̀fẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé
Ọlọ́run ló ní kí n pè mí o, wọ́n ti
I was on your
it's my personal opinion though. I beg to differ. It's my personal opinion.
If not that you people called my name, the thing would have dropped you people. They just brought puzzle.
I mentioned
Oh, really? Ẹ máa tap ẹ̀ dàpọ̀, èmi ń jíra, mo ń drive lọ́wọ́. I'm just leaving the gym.
I've been married and I've had my first child.
Ọmọ Dáwà, good evening, ma.
Èrò ẹ kú lé gbogbo rẹ̀ lórí ilẹ̀ gbogbo, kí ló ń ṣẹlẹ̀?
Ah,
Ẹ káàbọ̀ o.
Ṣe sí TikTok yẹn.
wọ́n ti ṣẹlẹ̀ tó pọ̀ o.
Gbogbo ẹ̀ ṣáà ṣe gbàgbó gbàgbó látàárọ̀, mo lọ forí mi pamọ́ ni.
Èní dàbí 4
Ta ni ẹ?
Ṣé àlàáfíà ni mo bá everybody?
years. Èní gùn gan.
Godstone, hope say all those bullets no meet you, abeg. Anita, are you okay? Everybody, are you okay?
Sọlá, èmi ṣe kí ni?
Today
Ẹ
Àlàáfíà
has been
abeg, everybody everybody okay?
la wà o, a kàn ń try láti fún ara ẹ̀sìn.
Ah, everywhere just dey
Our head, our
Okay.
We are okay.
hot, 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 hot. Everywhere just dey hot, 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 hot this morning.
Ẹ lọ wo kí lorúkọ page yẹn náà ní Facebook. Page Naija Styles àti Ọmọládé lè kẹ́ catch up.
And okay, okay, mo ń bọ̀.
All right, ma.
Ẹ mo wà lọ́dọ̀ ọmọdé, mo understand nǹkan tí ọmọdé adé sọ.
Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ̀yin tí wọ́n sọ wípé gbogbo ẹ̀yin tó
Kò yé mi torí ẹ̀ ní mi ṣe mọ̀.
Mommy Dawa,
ní kẹ́ wá dárúkù
Ẹ́
Mommy Dawa.
sílẹ̀.
Now when we go do our own, when are we having our own hangout?
ẹ́
Gbàgbó.
Oh.
Mọ̀mí Dáwà, ẹ wo page
Wait, let me finish.
Yeah,
Let me finish. Let me finish.
I'm just kidding.
Let me finish. Ẹ má bínú o, ó ní nǹkan tí mo fẹ́ sọ.
Anita, okay.
Can you guys hear me abeg?
I know they do one. Okay, okay, we can hear you.
Because I'm driving, my voice might be falling.
Yes, yes.
Anita, can you hear me? Who else thinks that this
Yes, we can hear you.
Yes, we can hear you.
whole bad post that Who else thinks that this whole bad post that happened was sponsored? Am I the only one thinking, feeling this way?
Me, I agree. I agree with you.
Because MFM cannot just come for us unprovoked. Unprovoked, just like that, just because we did not call out Sam Larry and Naira Marley. Is that enough reason to come up for service?
It's a distraction.
Mọ̀mí Dáwà, sorry, ọmọ tí. One second.
Yes, it looks like it was sponsored. It's not.
Mọ̀mí Dáwà, prevailing issues with Àjọkẹ́.
Yeah.
Ìbẹ̀lẹ̀ ti máa rí gbogbo ìwọ everything.
With who? With who?
Prevailing issues with Àjọkẹ́ on Facebook.
On Facebook. Okay, thank you.
All right.
I'm there.
Sorry, ọmọ tí, má bínú.
Please, I understand. Is it possible to just come unprovoked, just like that?
But then, no.
No, this whole thing was pre-planned. I beg, I beg, I beg, I beg. Somebody just said a trigger. Like, just do that.
Ẹ ọmọ tí, you know that àwọn kan wà tó jẹ́ pé every opportunity to fight with ṣé Tèmi la máa sọ báyìí pé Oh, yeah, well, maybe I don't know if it, will I call it intimidation or what?
This one, this one, this one, this one is unprovoked. This one is unprovoked. See to me. This one is too sudden because let me tell you, they have ignored each other for too long. She's been throwing like small, small jabs for a while, but you will see that the whole platform ignored her. But this one was like a bomb, calling the platform cultists, saying people are jobless and all of that. It was a trigger. She came fully. I'm telling you, somebody somewhere wanted this to
I look at what okay, look at what Bukky wrote.
I'm serious.
Look at what Bukky wrote in the comment section.
I just
I nǹkan tí mo fi gangan lélẹ̀, this was to distract people from the dismissed case. Ìkankan nǹkan tí mo fi gangan, this is what exactly what I picked up last night.
Exactly what I said in the morning.
Yes,
That's what I picked up last night.
that's what I'm saying. It was sponsored. It was sponsored.
Because ọ̀rọ̀ case yẹn ló yẹ ká máa sọ.
It was sponsored. They wanted to put everything back on Wumi's head. It was sponsored.
They felt defeated.
Ló yẹ ká máa sọ.
That's why they came out to act like this.
Uh-uh.
Yes. Because
If Josie had known that case, these people will come out for us.
Uh-uh. Ah, go now.
They will come out and talk shit.
ọ̀rọ̀ because ọ̀rọ̀ case gangan ló yẹ kí wọ́n gan máa sọ tó yẹ kí everybody yẹ kó you know.
Ah, go now. Yeah, because wọ́n náà kó tó yẹ kí everybody máa sọ nìyẹn. Ah, báwo ló ṣe wá di ọ̀rọ̀ Ọmọwùmí òkè?
Even àwọn tó wà against Josie, when they were this was the opportunity, okay, ṣe bí wọ́n ẹrù bí ẹ lè ṣe nǹkan tó ti ń sọ nìyẹn. So well, àgbà tí kìnìyàn ṣẹlẹ̀ mo ṣe bèbí kí òun fẹ́ dà nǹkan rú, òun náà ló máa rán níṣẹ́ ìbú, òun náà ló máa rán níṣẹ́.
Exactly. Nobody wanted this to Nobody wanted this to happen. Why is it that anytime tó bá ti fẹ́ trigger Temi's platform, MMM ló ṣé MMM ló ń jẹ́ àbí kí ló ń jẹ́ MMM náà ni? Òkè tó pọ̀ òun ló máa ń start ẹ̀. This doesn't look ordinary, abeg.
Ọmọ tí kọ́ ò Cibex, Cibex.
Abeg jàre. Abeg jàre.
Did you guys observe that VDM is hanging out with Burna Boy?
Ah,
I feel like he has issue with Davido.
Hi. He doesn't have issue with the video. VDM is anywhere belle face, abeg.
Anywhere belle face ni, anywhere belle face ló máa ṣe you don't forget, no be so he try, he moved on from Tunde Ednut.
Okay.
Anywhere ni ó máa ó ń lo one person to get to the other, to get to the other, to get to
Anywhere belle face, me abeg. That guy na belle face. No, just that's how I feel. That's how I've been feeling all day. Like
Social climber àbí kí ló bá lè ṣe yín ọmọ youth ṣe máa ń pè?
because
Àbí báwo ni wọ́n ṣe ń pè?
a lot of us,
Ṣé mo correct?
Social climber.
but you are not talking about.
Yeah, òun ni bọ̀bọ̀ yẹn.
Uh-huh. Who are the you all? Ah, bóyá kẹ́ lọ wo péjì tèmi o. Èmi ń ṣe you, èmi ti ṣe content already o. Èmi ò ṣe bí wọ́n lu àti báríkò yẹn, ẹ̀yin lè rí o. Èmi ń sọ̀rọ̀ nípa ẹ̀ steady steady. Steady steady. Because that's what they want to achieve. They don't want us to talk about it. They want us to they want to put to thank you. They want to put the whole thing back on Wunmi. What did he fail? Fail on arrival. Ọ̀gá ń gbé igbó kúrò lẹ́gbẹ̀ẹ́ mi jàre. Ó kàn ń gbẹ́nu gbó, kò ń gbẹ́nu gbó súnmọ́ náà.
Kí ló ń sọ ń sìn ọmọ tí mo ṣe wọn pé everything, this diversion wọ́n ti ń wá from ìgbà tí Sam Larry ṣe interview tó sọ yìí pé owó ẹ̀, they should ask the wife, they didn't fly. That narration did not fly.
Yes, it didn't fly.
Wọ́n ò rí ṣe.
And they know that the main platform behind Omowunmi is Temi's platform.
Yes.
Do you understand?
Yes.
So if they want to attack, if they want to attack, if they want to attack Wunmi, they have to go through Temi's platform.
They have to use another They have to use another method.
Do you understand?
Yeah.
So I'm saying that somebody somewhere is writing the whole script. I'm telling you, I said it yesterday. Someone is writing the script. And then she replay that down for real. Because this is crazy. How can you just come for somebody who has not come for you, who doesn't even know that you exist? Do you understand?
Yeah. You are telling them to go for this thing.
For a while, people keep telling, yes, now people, yes, people keep telling Temi that they are coming for you, blah blah blah. Even all the time that Tolani was making, throwing shade on Facebook and everything, Temi never responded.
Kò tiẹ̀ dá lóhùn, kò dá lóhùn at all.
She never responded.
No.
She would even tell people not to play it on the platform. She would tell people not to say anything about it on the platform. Do you understand what I'm saying? So, but all of a sudden, you just decided to come and you staged a whole show. She staged a show. It wasn't like Orosoko Jabo for a few seconds. She staged a whole show. So that was unprovoked. That was coming from somewhere. Do you understand? That was coming from somewhere. And why is it that every time something happens, The next thing you want to do is Iya Mohbad will come on the platform. This has become a pattern.
No, Anything they will put Wunmi as collateral.
You get what I'm saying? Yes, it has become a pattern. Ó ti ń wà. News it is, ó ti ń stale. Do you understand? This way of movement is
It's not new anymore. Yeah.
It's not new anymore. It's not. It's just, you get. It's just pretty. It's just annoying. It's just annoying because let's be realistic. Ẹlẹ́ran ara ni gbogbo wa náà now. We are all human. Tó bá ní kó fẹ́ máa avoid, o fẹ́ sọ̀rọ̀, o fẹ́ sọ̀rọ̀, o fẹ́ sọ̀rọ̀.
There's limit to human endurance.
One day you're gonna Yes, that babe Temi, she has really, when she said she was going to talk yesterday, like in my mind, I'm like, yes, it's about time.
Yes.
You get what I'm saying? It's been long overdue. She really tried. Kò sí bó ṣe fẹ́ sọ pé o ò like wàhálà tó. Wọ́n máa ń gbé wàhálà wá báyìí, gbé wá báyìí, gbé wá báyìí. To get to a time tí wọ́n bá wò pé what the fuck kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ tẹ̀yìn ẹ̀ lọ? You get what I'm saying? I think that's what happened yesterday. She's been pushed to a limit. She's somebody else. Ẹ̀jẹ̀. Ní pé kí ló ṣẹlẹ̀? Ọgbẹ́ tà ń jù. Because she's standing up a widow. No, this thing has been messy for a very long time. It's been, I don't understand how we got to this level. But let's be realistic. She's been through so much. So I always say that I really applaud husband for you because me, ọmọ bí mo ṣe wà, the kind of man that I'm married to, ah, bóyá mi mọ̀ ṣá, mo lẹ́sìn bàbá. She's been through so much. She's been through so much. Every little thing, ẹ máa ló make owó, ẹ máa ló make igbá, ó make àwọn. Tẹ bá ní tẹ́mi make owó, àwa tá wá wá, kí lẹ fẹ́ làwa náà make, gbogbo àlà make owó. How much does Wunmi have? How much does Mohbad have that you think that there is a pot of money somewhere that Wunmi is dishing out to everybody? You know, it's sick. It's sick. The whole thing, mo ṣe dákẹ́ látàárọ̀ because I've been really, really, I've been very upset. I've been very upset. You know, about Wunmi, when it's time for Wunmi to really, really decide what she wants for herself, nobody will tell her. Nobody will tell her. Nobody, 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 nobody will tell her. So I don't want to take us back there. I know you guys have moved on, but I just wanted to express myself. It's not ordinary. There's somebody somewhere writing the whole script. There's somebody somewhere writing the whole script. And you will see that I said it. Someone is writing the script. This whole thing is not normal. Like, mama trigger ọmọ yẹn, ẹ máa trigger ẹ máa bú, ẹ máa bú, ẹ máa bú all the time. Kí ló ṣẹlẹ̀? Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti fẹ́ kí Wùmí kó appear weak, ẹ ṣá lọ trigger Temi. It's not fair. It's not nice. It is Wunmi go, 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 go that they want. So they know that the only thing they can do is to come for that platform. Eh? It's to come for that platform. It's pretty sad though. It's pretty sad. Ẹ má bínú, ẹ ṣé tẹ́ gbọ́. Welcome to my, thanks for listening to my TED Talk. I just wanted to get that off my chest. Don't let me go too deep. So I won't take you guys back to that level. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ ṣé o. I just wanted to let that out for you. I feel better now. That's what I've been thinking about all day. But I feel better. I feel better now. Ẹ máa sọ̀rọ̀ lọ. Mo ṣe ń lọlé láti gym rè tí wọ́n bá délé tán màá tún sọ̀rọ̀. Ó yẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ ṣé o. What happened? Where is everybody? You are not talking. What happened? Where is everybody?
Yeah, we are listening.
When you did not answer me, I said I finished talking and nobody said make him sọ̀rọ̀ lọ ni. Mi ì fẹ́ dá yín padà síbẹ̀ ni. I see everybody has moved on ni. Ṣé máa wọ́n wá jẹ́ ni màmá gbé yín padà sí? Wá jẹ́ ni màmá gbé yín padà síbẹ̀. Ó yẹ máa sọ̀rọ̀ lọ. What are we talking about? Let's talk about something else.
Be see me there. You don't go send the way back inside.
Where is everybody? Somebody has dropped.
Take okra. Anita don't take okra, forget us here.
Godson has gone to bed.
Gọ́sọ̀ ń gbọ́dọ̀ lọ sùn. Wàhálà yẹn pọ̀ lẹ́nu. Gbọ́dọ̀ pa. Ah, sísà mi, ọ̀tọ̀ lẹ́gbẹ́ ṣáná sí láwùjọ tó tí ó pa aláwọ̀. Èmi ò.
Ení ìga, ení ìga.
Ọ̀tọ̀ làwọn tó taná sí láwùjọ, ọ̀tọ̀ làwọn tó bá wọn fà á. A ti sọ sọ sọ, ẹyẹ máa taná sí Canadian loud. Àwọn tó wà ní ògbọ́n pa. Wọ́n ti gbé Àṣàkẹ́ létí dànù báyìí, wọ́n pè é tiẹ̀ lọ.
Ó lágbára. Gbàgbọ́s yẹn ó lágbára lé.
Wọ́n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí tó, Ọlọ́run nìkan ló lè sọ pé tó lọ́rọ̀ wa. Aláṣejù ni wá. Àmọ́ díẹ̀ ṣe ẹ̀sọ́ díẹ̀ náà kẹgbẹ́nu dákẹ́ kò sí ní ọ̀rọ̀ díẹ̀ aṣọ ìmẹ́.
Pressure ti wà. Pressure ti wà. Ẹ jẹ́ sáré ṣe pé bọ̀.
Ó dé level kan.
Ẹ ṣe ẹ ṣe oníṣu ọ̀rẹ́ mi, oníṣu ọ̀rẹ́ mi, oníṣu ọ̀rẹ́ ọ̀fẹ́ sáré ṣèpè fún mi. Mo ń gbọ́jà ẹ̀ ló ṣẹlẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣá.
Ẹ
Ẹ mọ̀ pé àtìgbà tí mo ti kúrò ní iṣẹ́ báyìí níta.
ẹ ẹ
Bọ̀bọ̀ kan, ẹ mọ bọ̀bọ̀ yẹn tẹ fún ní kí lẹ fún jọ sí yẹn. Tó bá jókòó sí ìgbà yẹn, tí mo kọ́ bọ̀bọ̀ yẹn àtìgbà yẹn ló ti wà ní ó dẹ̀ yìí wà nígbà yẹn.
Ṣé olóbùkún olórí gbọ́nrọ́ bí ṣe wùrà? African thief.
Ah,
Ó lè láyìíká ìka jábà tó lóbùkún láyé kókó jẹkújẹ lẹ́nu jabala. Ó lọ ṣe ẹlẹ́nu lálẹ́ bí ẹsẹ̀ ẹran. Kí ló ń wá ń bí? Olóbùkún ní information. Gbogbo èèyàn ló jẹ́wọ́ ọdún justice ebi yìí ni. Olùṣe ebi lè ní àtijọ́ àti mu foundation olóbùkún fẹ́ torí Mohbad ṣe jí ebi ní ó pa ọkú ìtàn mọ́nàmọ́ná máa ta fún ẹ. Ó lè láyé kókó ẹ tó kó mórí jalè.
I dozed off and I heard Pressure Tiwa in my sleep.
Ó lè kí ló ń wá yà yìí? Àwọn ìfúnyàn lówó bí àìdáwó. Àìdáwó kú àìdáwó àgbákò yà yìí bọ́ọ̀ta ó lè. Mọ́ ọ̀nà bí tó ti yẹ lọ́dọ̀ àwọn tó yẹ lọ́dọ̀ fámìlì ẹ̀ eléébùkún olóbobo onígun káàgùn kò. Lòṣì aláyé ń bi odò gẹ́gẹ́. Mọ́ ọ̀nà lè yín o. Olóògùn kò yẹ ìyá àyíká ní olòṣì yẹ ìyá ìyàwó
And I I'm telling you.
Ó lè èrè kan tó jẹ náà rè kókò ní èpè ló tún gbà bọ̀ ńbẹ̀. Ní gbọ́ ike ẹ̀ jẹ kókò lásán kan tún gbé ṣépè. Wọ́n lọ́rùn agbóúnjẹ ayọ̀ lẹ́nu ẹ̀ tó jẹ kókò. Láàyè bó jẹ kókò lásán, ó dẹ̀ fi dípò oúnjẹ ayọ̀ látọ̀dọ̀ Ọlọ́run lọ́run. Ah! Olóògùn ni ó. Olòṣì dẹ̀ fi kókò gba glory. Wọ́n gbé kókò fún ẹ báyìí, wọ́n dẹ̀ fi gba glory lọ́wọ́ ẹ̀. Ah, ayé ẹ̀ bàjẹ́, ó ta fún ẹ.
Oh my God.
Olòṣì aláyé tàbí ayé ẹlẹ́ta. Pátá ọkọ̀ ṣì dànù kí ló ń wá ká. Olórí náà ó tọ́ bí ẹni òkú òkè.
Ẹni yẹn lọ́ máa sá 440.
Olójú ọ̀gàdà ọ̀daràn sílẹ̀ bí ojú kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀ báyìí ní aláràn ẹlẹ́mọ̀ṣẹ́jú. Olòṣì oní bàbá kínkín yín ń. Olóògùn kádúrà sì tún mọ bímọ jọ. Oní liability sọnù wèrè ti gbé ṣìwòlé. Màgbà mọ́ bàì mọ́. Mo bá mọ́ mi. Mo bá wife. Mo bá wife. Olóògùn gbogbo calculation tó ṣe pọ̀.
Pressure ti wà
Ọpẹ́ pọ̀.
Ah,
Olóògùn kó bọ́ sọ́dọ̀ ẹ̀, ó bọ́ sọnù sínú omi ọ̀sà. Olóògùn kò rọ́wọ́ tó fi mú un. Olóṣì akínyẹ̀yẹ oníkúrú náà tó ní wúnú òun ò dá. Ẹkúlé ẹ̀gbọ́n òsùn ọ̀kúrukùru lórí bí ara àjàpá.
Ó dà pé
Wàhálà wà o.
Aláwọ̀
wọ́n ríyàn kan bí báyìí ni mi ò tẹ̀lé.
Oníranù àtọ́lé, ayíkókó àtọ́lé. Olóṣì wọ́n tún gbàgbàgbà lọ́wọ́ ẹ̀, wọ́n tún gba signature ẹ̀. Ó jèrè kankan lóko tó kú ṣàgbára wọ́n gbà báyìí. Ẹ̀rí tún gba signature lọ́wọ́ ẹ̀, wọ́n tún fọ́ọ̀jì signature.
Máa block yín, máa block, máa block.
Orí ẹ̀ kí ló ṣe bí àwùjọ èèyàn níbí kí n dáwùjọ ọkọ bọ́ síbi tá a ti ń wá ológun kùfà àbúyí kiri tá a ti fura yín lámbà.
What is this now?
Ẹ̀yin olòṣì onísọkúsọ bí ẹja yìí. Olójú wọn gàdàrán gàdàn. Bàbá òṣì, bàbá àyà. Ṣé fádà àwọn kan dẹ̀ ni wọ́n yí àbí fọdá? Màá bọ̀, mo ń bọ̀ wá báyìí. Orí ẹ̀ ò pé tó ń ṣe lọ́dọ̀ wa, ó sọ fún mi, mo wà lẹ́nu iṣẹ́, mo padà wọ̀ bí ẹ̀fọ́. Mo ń bọ̀ wá báyìí, bí ẹ̀ tí ò pé yẹn.
Ti wà, ẹ jọ̀ọ́, ẹ mú mi o, ẹ ti lè bínú jù o, ẹ ti lè bínú jù o, ẹ máa ní sùúrù. Àyè wà lẹ́yìn gan fa kò nídìí kẹ́ ẹ máa bínú tó yìí. Ẹ dákun, AIG ọ̀rẹ́ mi tó bá wà ní comment section, blink twice. Bísọ̀lá àti lọ jagun our warriors Àṣàkẹ́. Ẹ ní sọ àbá máa jẹ ṣíkì sí létí o.
Listen, now what? Eh? Galaxy streamed that boy for a few minutes. He was throwing like a dog.
I said, go see. He didn't say anything o.
That.
Wèrè ni ẹ́.
I couldn't even stream the video.
That Àṣàkẹ́, you know wetin me and
They need to see him eating. Oh my God, it was nasty.
Do you know what we did to him? I went there under my investigation account.
I know the name of that account. I don't screenshot.
You don't even
I don't screenshot am. I don't screenshot the name. I knew it was you.
Maritoye wants to come up.
Ah, she's on private though. Let anybody drop her. Is Anita away to pick her? Anita. I can drop for her. Anita, you there to pick by to
Anita is
Okay, she's not responding, no. Hello, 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 this guy is wọlé. Ewé. Oya, na 1 minute.
Ah, ìwà burúkú làwọn wà tó.
Ọ̀rọ̀ ẹ ti sú mi lẹ́jọ́ mẹ́ta wà láì.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fẹjọ́ Bísímìdà sùn yín.
Ẹ jọ kí o má dún kòkò mọ́ mi o. Ilé ni mo wà o.
Mo fẹ́ fi ẹjọ́ Bísímìdà sùn house everybody.
Ilé bàbá mọ kì í bọmọ lẹ́rù o.
Ṣé ń gbọ́? Ṣé ẹ rí this Ashana mission that Bismida is on this IT guy, we need to cut it with a cutlass.
À ń gbọ́, à ń gbọ́.
Leave my baby alone, man. Leave my baby alone, man.
I concur.
Bismida follows IT guy everywhere.
Everywhere, I concur.
There is There is nowhere that man If you are looking for
Leave my baby alone. My baby alone.
Say something.
Bismida, go to any platform.
And Mr. Toki, Tosin was not ready to speak o. Ẹnìkan kò lè dá Mr. Tosin dúró is not ready. We can hear you, ọmọ tí.
Anywhere
Sọ̀rọ̀ sórí ẹ̀ ní sọ̀rọ̀
Bismida and Queen Abiki.
Tẹ́ bá ti wá Bismida, tẹ́ bá ti
They are crushing on IT guy.
Tẹ́ bá ń wá
No, me, Abiki own is reaching.
Tẹ́ bá ń wá mi, tẹ́ ò bá rí mi, òun lọ̀rọ̀ Bismida.
Beg, I make una leave my baby alone. That's my new
Lẹ́nu ẹ Bismida.
Yeah.
Who's your baby?
Africa TV, you are free to come up, sir. If you want to engage, we're here, okay?
I'm not
Has been here
African TV, don't try it o.
I'm not here.
People should be friendly now.
And I'm saying it for your sake.
Please calm down.
Abort mission.
Kò lè tó yìí.
I don't even have the energy.
Our Pressure Tiwa is here, Abisola is here, Ashaka is here, Galaxy.
Abort mission.
Yeah, right. Everybody is here. They are all here.
The host herself is here.
Galaxy what? Wetin concern me concern African TV?
Abort mission.
Anita, please pick barito here, Ojo.
You say Galaxy what?
You start trending tomorrow if you try.
Oya, Barito here, sorry.
It's too ghetto.
Ah ah, don't do that. There's nothing like that.
That man uses too much foul language.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi time. Pressure ti wà wàhálà ẹ wà òkè rárá rárá.
Mọ̀ kó o ló bá
Ibi tẹ́ ti sọ wípé wọ́n gba gbàgbà, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n tún jí ti géètì ẹ̀.
That was so funny.
I died and came back.
Ẹ wọ́n mo wá rẹ́rìn-ín.
Abeg, make una leave.
Nísìnyí ìdájọ́ sọ̀rọ̀, mo wá rẹ́rìn-ín, mo fẹ́ fún yàn kan ní iṣu lì.
Okay, ma.
Mo wọ́n ti jábọ́ lọ́wọ́ mi nìyẹn, mo wá rẹ́rìn-ín, ó ní èmi ti ya wèrè. Ó ní lókò lèmi, mo ti ya wèrè gidi.
Báyìí yẹn ti fi iṣu nínú. Báyìí yẹn lọ ra iṣu ní mi lọ́wọ́ tó lọ́wọ́
I don't know how she thinks of those artists.
Rice,
I cannot fathom.
Lọ bu ráìsì sálẹ̀ o, ẹ jẹ́ ìjọba tí wájú yín bẹ̀rẹ̀ náà ni.
Ṣé ilẹ̀ ń jẹ́ Kaduna?
She said, "Ọgbà ẹgbẹ́ ọtún GC." That part was so funny. Like,
Not my prayer to her, she go just throw bomb. She go come meet after.
I should be talking as if she's not saying anything. You I'll be laughing like,
Guys, be friendly. There's no point fighting again. As I won't go marry from another side now, make we be open because of me and I.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ náà pé o ti compromise with
Yeah, you see, very soon now, Africa TV is AIT's friend. You become my
This media has collected money. You have compromised.
Oh, actually, I'm still in the negotiation.
Hey, God ṣàánú. Nobody can be trusted. I dey trust anybody now.
Ṣọ́mọ Ìbàdàn ní Pressure ti wà bí Ìlọrin? Èwo nínú méjèèjì?
Ìlọrin ni o, fáfáfá.
Ìbàdàn lọ.
Fáfáfá.
Kí ló dé? Hey, oh my goodness.
She
Ẹni tí mo tọ́jú, ẹni tí mo tọ́jú tó máa wò mí kó lèmi ti ya wèrè mú ṣòlòkò lèmi.
ó máa wá
Láyé láyé mi lè gbàdúrà kí iṣẹ́ Pressure ti wà.
You know there are some people that the same way ló ṣe máa ń bú everybody. Pressure ti wà, ó ní unique features and characteristics for each people.
I'm telling you.
Ṣèbí ò dẹ̀ kí papọ̀ o, kò ní lọ.
Ó papọ̀, ó papọ̀.
Wà lè fẹ́ papọ̀.
Papọ̀ kẹ̀.
Pressure ti wà.
And she doesn't like it. She doesn't like it when she's interrupted. She wants her
Yeah. Ó máa ń cut flow wọn tó bá ti interrupt wọn.
Tó bá sọ pé ẹ jẹ́ ń ṣọ̀, ẹ jẹ́ ń ṣọ̀, ẹ jẹ́ ń ṣọ̀.
Mo wà lẹ́nu iṣẹ́, kí ló dé ẹ̀dẹ̀ pé mi ẹ̀ pé rí.
Wọ́n ní ẹ ti jẹ́ kí iṣu ní ìjábọ̀, iṣu ní tẹ́lẹ̀ ọmọ ológo jọ, á ní iṣu ní o.
I knew she was going to take the guy back to back. That's why I said,
Asake is a bad shy. You look at how she even introduced the name.
I said, Precious.
I can't shock say, how come Asake don turn like Bisola, Asake don spoil o.
Ọ̀rọ̀ yín gba kí connect yín mọ́ earpiece. Ẹ má yọ mí iṣẹ́. Ẹ connect jẹ́ ẹ sọ yín sínú earpiece. Wàhálà yín pọ̀. Pressure ti wà. Ní tẹ́ ṣe lẹ́yìn ni lè forgive ẹ́. Ẹ jẹ́ kí wọ́n ẹni tí ò gbádùn máa tún pè mí pé mi ti ya wèrè.
Nígbà táyé náà mú iṣu ní ìṣẹ́jú iṣu ní ìbọ̀lẹ̀.
Ń bọ̀ wá o.
Ewé. Ẹ máa wà friendly, we can engage, there's no harm in it. You can come up and talk to us.
All day.
No, don't.
What does
Because very soon he will also be hosting live, because I'm sure the those live that Papa help him buy that side still there really. So make una dey open. Bẹ́ẹ̀ tí wàá mú kí n tó send iṣu ní ìsinmi tẹ́ bá wà.
Take the likes to 50K.
Ah, ah, as we dey enter.
Let's take it to 50K, please.
Oya, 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 nobody go talk. Oya, ya, tap, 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 tap. Bẹ́ẹ̀ tí wàá ṣe ilẹ̀ gbọ́ orin tẹ́ ń kọ yìí. Báwo lẹ ṣe mọ tí wọ́n sọnù ẹ̀?
Ẹ̀yin ayé burú téèyàn bá ti sọ àyẹ̀wò ẹ̀wò kí ni àlejò èèyàn fún yẹn wọ́n fi bú yẹn ni. Owó tó fi ń pè mí gbé èbó. Rárá ìsísí pé èbó bú mi.
Ọ sọ̀bọ̀ kémi ò gbé
Ń ké èbó náà mo ṣe ń gbọ́. Mò ń gbọ́ orin èbó kí lè bá gbé èbó náà.
Ewé.
Á lọ gbóyin tiẹ̀ go sit down, go stand up sí wọn bẹ́ẹ̀.
Ìyá méjì ni ìyá méjì ò kì í jogún gbẹ́. Ọ̀yá yẹ ẹ̀dá ọ̀nà.
Ọlọ́run ṣàánú ayé mi, olúwa kí n mọ́ gbé èbó kí n túmọ̀ lẹ́nu. Ṣáà tí ní kólúwẹ̀ mérò. Àwọn olówó burúkú àlù spider àlìṣì wọ́n ti folúwẹ̀ wash. Àwọn náà tó mọ̀ pé ó pọ̀ lẹ̀ plenty plenty way. Aṣọ burúkú èbó nìkan ni ní sọ ìfi Yorùbá bá yí ẹ̀ jẹ́ ni.
Wàhálà wà ó.
Ayé òṣì.
Ta ló ṣílẹ̀kùn ọdún èmi ìnà ìjọ torí Ọlọ́run?
Ah,
Tàbí tọ́lá ló ṣílẹ̀kùn èmi kí ẹ pé ń tàn rí.
Yeah, I have
Kankan ní láti lọ bẹ́ẹ̀ ni ẹ̀ka lọ bá aṣọ.
Ètùtù lẹ́ṣẹ̀ ẹ ṣe ètùtù. Ètùtù yẹn kẹrin a máa ní ìdí tó 5 billion.
Àwọn ọmọ lọ́jọ́ karọ́ pátákó lẹ́sùn Dubai ìgbà la fẹ́ rú. Àbí Sami Jojo.
Ah, pátákó tó ti kú tipẹ́tipẹ́. Mo ti ẹ̀rí mo rí rẹ́kọ́dì tiẹ̀ náà bọ́ta.
Lónìí,
Lónìí.
ẹ sọ fọ́lọ́.
Mo rí bí kan lórí Facebook. Tí mo ti rí o, ta ló gbé o?
Lẹ́yìn àtijọ́ mi. You for real?
Nígbà pè mí ni ló ní wọ́n pé òun ò sọ.
Ó ga o. Network yìí ti break. Thank you guys. You're almost at 50. Thank you for tapping. So Galaxy, right? And Asake, that guy that was just you people, I can't tell and say, Mr. Gabriel OAIG, welcome. I've recorded him, but you can also listen to him. Address this ASAP. He needs to be arrested. He can't talk, say, I want to go. I'm going now. All of them are the crazy. I'm going now.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó yẹ kó wà fearless náà, kò yẹ kó bẹ̀rù ọlọ́pàá.
I so he couldn't even pronounce my name.
Ó dẹ̀ tí ó ti pe Candy, ó ti pe Crown, gbogbo wọn yẹn ló ti pè. Àṣàkọ́ mẹ́kọ̀ mention pope wèrè já parí o. Ó ti ẹ̀ tó mọ̀.
Ẹ mọ nǹkan, ó bẹ̀rù ẹni, ó confess, ó ní Wùmí get fan base.
Ó ní
Ó ní me I no lie, Wùmí get fan base. Wùmí get fan base.
mo ní mo tún wá sọ pé I saw it, I saw it o.
I see where he brought Papariano. He brought Papariano picture up that he's our supporter.
Mo ní this one na team mi.
That Papariano,
Mo ní this one na team mi na wèrè person. E no good at all, na stupid person e be. Mo níbi tó tiẹ̀ ń bẹ́ lọ yẹn ló tiẹ̀ dá.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ṣe fún Mojo wọn láti?
Lọ́rọ̀ Mariano. Bàbá yẹn drag Mojoyọlá o.
Ṣé ẹ mọ nǹkan tó ṣe fún wọn ní inquest ní DPP kìíní tán lọ?
Ẹ
Do you know what he did?
ẹ
Yes now. Is it Mama T? Is it Mama T?
Ó purọ́ bó ṣe máa ń purọ́.
No, you is it Mama T, right?
I saw her on Kilari Go TV.
Mama T is the second person now. Ó lọ rẹ Mojoyọlá.
Okay. Oh, okay. Yeah.
Àbí Mojọlá.
So there is another Mama T in the US because there's another Mama T in their platform that lives in the US.
Ah.
Yeah, they have two Mama T in their platform. There's one nuisance too. She lives in the US. That one is a big nuisance. I had to block her off my page. Always come and drop nasty comments. So I think that that guy Said, his name is Said, right?
Eh.
I think he doesn't really know Mojola Oluwa àti Mama T. He doesn't know them. So àwọn ló dàbí pé wọ́n gbé.
Anybody on that? He doesn't know anybody on that justice for Mohbad.
Yeah, so àwọn ló dàbí ẹni pé wọ́n gbé, wọ́n rí i lọ́nà tó mú placard dání. So wọ́n wá gbé, àwọn náà gbé dé court, wọ́n mọ̀ pé enemies bàbá Mo kò mọ̀ pé enemies bàbá Mohbad ni wọ́n. You understand?
Oh!
Eh now, so I think when
Bàbá tó ṣe ní pé wọ́n wá parọ́ fún wa ń ta àgbà tó dé. Pé wọ́n pé bàbá wo ló sá àgbà tó rí wọn.
So I think the guy did not know. So àwọn ló dàbí pé wọ́n drop.
Oh, na Grace go come tell them. Mojola even greeted Grace now.
So àwọn náà pick, ẹ má bínú kó mi dùn o. Mo fẹ́ gbé.
It's okay. Alábíyámọ ni gbogbo wa o. It's allowed.
I think they saw the guy at the junction to the court. So they said, "Ah, are you going to the court?" The guy said no.
Yeah, wipe your nose.
They picked him up and dropped him. So bó ṣe sọ nínú mọ́tò wọn, I think Rexy was furious. Pé, "What are you doing with these people?" Yeah.
Uh-huh.
So Mojowola said, Shola Oluwa, whatever it is that
Clean your nose. Clean your nose down.
called, what's the name? Greeted Guresi, and Guresi was giving her attitude.
I saw that video too.
Yeah, was giving her attitude. So I think the guy now so they had to tell the guy that these people are enemies.
Lovely people.
So anybody that is supporting Baba Mo,
Na Yeti 70. Na she go tell them because I think the guy was saying it today that thanks to Comfy, they gave him money before he went to that DPP thing.
anybody that is supporting, so anybody that supports Baba,
Lówó ẹ bàbá tó sọmọ nù Yétí 70 ló fún ní 50K.
Comfy àgbẹ̀. Mo ti mọ̀ pé ọ̀nà ibi tẹ́ ti máa bá nìyẹn.
did you guys
Láì tọ́jú wa pẹ̀lú wọn
Àwọn ló lọ bá
see Detola?
ló náà máa fún lówó.
Did you guys see Detola before?
No, àwọn ló lọ bá wọ́n try láti recruit àwọn èèyàn. Wọ́n
Ẹ mọ̀ pé
Did you guys see Detola?
wá lọ bá.
recruiting mood náà wà sí. Àpáta is the next one.
I'm pretty sure they are the one that sponsor him to carry that placard. That Yeti.
Na them now, and e go land him for jail, inshallah.
Now he cannot do it by himself now. They sponsored him now.
Inshallah.
Did you guys see Detola Aduke? Did you see Detola?
Na ṣebí they help him to repost it. Wọ́n repost ẹ̀ náà.
Is Detola Aduke based in Naija? Tó ti padà sí Naija ni.
Ẹrù ìyá yẹn pọ̀ gúdà àti wọ́nu Ọlọ́run o. Nǹkan tó ṣe sí ẹrù àyà mọ̀mọ́ náà. Ọlọ́run ló dá ìjì ọ o.
Ní Nàìjíríà, àwọn kan tó ń wá Nàìjíríà, ó ti padà sí Canada, ó tún padà wá. Ṣé ìṣe pógùn mú un náà?
Ẹ̀pẹ́ ẹ̀pọ̀n gbàgbàgbà bí ẹlẹ́pọ̀ rẹ̀ làlàlà.
Alẹ́ alóyin lẹ́pọ̀ bá wá bá mi fi ti lẹ́pọ̀n lẹ́pọ̀n. Alóyin lẹ́pọ̀n dákúnjọ́ bá mi fi ti lọ.
If you see how Josie look at her, eh? Hey, that breast away.
Josie Mayana.
And she knows how to wear sexy.
If you see how you look at her,
She knows how to dress sexy.
na gown, na gown she wear.
That lady.
I go share am to you, Galaxy Five.
Woman yẹn ò fine rárá o.
I don't know who shared it with me again.
Woman yẹn ò fine rárá rárá o. Ká má parọ́ ká má jẹ.
Ibo, who that shall fine?
Ah, èèyàn tí ah, no.
It looks like it's Obasanjo that gave birth to her.
Ọmọ tí ọmọ ṣẹ̀ mí náà, who that shall fine? I mean, I take this to the kitchen.
They look alike though. Ó jọ Ọbásanjọ́ lóòótọ́. Ẹnu ẹ̀
Me and in fact, Ọlọ́dà Merciful Lazim, even the rich baby they wey dey Naija, fine pass am.
Ah.
And that rich one and her eyes, it look like Apollo.
Ah, ojú
I mean, e better pass this Detola na wetin I dey talk o.
Grace ò jọ ojú ẹni tó wà òkè, ojú ẹni tó ah ojú yẹn ah Ẹni ẹ gbọ́.
Abẹ́ ẹ̀rọ̀pọ̀ náà ní ìdí insulin kí bá pe Tọ́lá, Tọ́lá.
Ó máa nídìí
Ẹ sorry.
Real for real.
Kí bá pe Tẹ́lí.
Ojú ẹ̀ ẹ̀ Bísí Mídà, ojú yẹn tuntun change padà, ẹ lọ wojú ẹ̀ dáadáa sí ti tẹ́lẹ̀.
Ojú yẹn
She looks like, yeah, it's not good.
Yes.
Me, I don't even go that page. How vengeance, all those people, I don't go there.
Àbí mọ́mì àbáwọn náà lọ sí 9 months course ni?
Bẹ́ẹ̀ ni insulin, wọ́n need insulin.
It looks like Detola to have that kind of eyes, but she's using eyelashes to cover.
Wọ́n
She's using eyelashes to cover up.
Yeah, àwọn tó máa ń ní big eye, tó máa ń ní big eye lid yẹn ní eye lid wọn máa ojú wọn.
Ṣé ìtàbí afẹ́kẹ́ I will look for it.
Ọpọlọ high.
Owó series mi, I will look for it.
Àwọn gangan náà ń pè ní ọpọlọ high, you know be okun high. Àwọn tó ń pè ní.
Plug mi báyìí tó yẹ ṣẹlẹ̀ ṣẹ̀ kí ni ẹ̀ sí mi.
Èwo ń bẹ̀?
Eléyìí tí Detola tí Búdà ti gbé yẹn, tí ọmú Detola ti ń bounce.
Ní ti àrántí oríṣiríṣi akọ̀jù.
Ọlọ́run ọba, if you see how you look at her, right?
Àrántí ló ti pọ̀ jù. Kò jọ ẹni tó ń gbé ní Jẹ́ kí n wò ná.
Abroad.
Kò jọ ẹni tó ń gbé ní gbẹ̀rígbẹ̀.
Ní Libya, Ní
Ẹni tí àwọn tó sọ pé Grace better ẹ̀sẹ̀ Ọlọ́run kò
Talk less of Canada.
Almost Success. Almost Success look better than her. She looks better.
Ọmọ àmọ́ ọmọ success yẹn wé anybody, ẹ jọ̀ọ́.
But to be honest, Almost Success looks better than that lady.
Ẹ má máa fọmọ success yẹn wé anybody mọ́, ẹ jọ̀ọ́.
Ọmọ tí a ní plug insulin, ṣé ká bá wọn supply insulin?
Wọ́n need ẹ̀, they need it ASAP.
Ẹ pọ̀ lálálá, ẹ pọ̀ gbàgbàgbà.
Mọ gbẹ́pọ̀n jẹ mọ́ mẹ́pọ̀n mu.
Ọmọ gbàrú ṣùkú nìyẹn làlàlà. I just may right now.
Pọ̀ mọ́ mẹ́pọ̀ mọ́ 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 mọ́.
Wọ́n pa.
Ṣùgbọ́n díẹ̀ làlà ẹ̀ pọ̀ ẹ̀ pọ̀ gbàgbàgbà mọ́ mẹ́pọ̀ jẹ́ mọ́ mẹ́pọ̀ mú mọ́ mú pọ̀ pẹ́ mọ́ mọ́ pọ̀.
Báyọ̀ tí wọ́n jẹ́ dẹ́rìn parí. Nígbà tá a kú lórí láìpẹ́ lánàá. Mi ìmọ̀ kọ́ tí mo ṣe kọ́dà kó mo kọ́kọ́ sí nígbà tá a jẹ nínú àtọ̀. Ká tó lọ sùn, má ṣe ẹ̀pọ̀ làlàlà jẹ́ ẹ̀pọ̀ jẹ́ ọkọ mi ní.
Be honest, right? I will not be surprised if I'm not. I will not be surprised if Detola is going to Nigeria because of this. I feel like she's in love with that guy. She wants to be the next.
Desola is Josie's new wife.
Ẹ bó ṣe máa ń gbórí sí lára tó bá fẹ́
Irọ́, irọ́. Ẹni sì kì í ṣó gùrẹ́gùrẹ́ ni.
Ó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ ló fẹ́ fẹ́.
Ọ̀rẹ́ bàbá.
Àwọn méjèèjì dẹ̀ jọ bábíyá ńlá lóòótọ́.
Ẹnìkan ti fi
Bábíyá ńlá.
Àbó lè jẹ́ West.
Lábàbù.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ọkọ mi, ọkọ mi, báwo ni?
Àwọn tó lákànní ti gbà kànní lọ́wọ́ ẹ̀, Àkànní kọ̀.
Àwọn kan tún ní bóyá ish talk ni o. Wọ́n ní ẹ náà burú léèyàn o. Ó kọ́ burú dàgbà.
Àwọn àǹtí Bọ́sẹ̀ ti ṣorí fákànní, Àkànní ti padà sílé. Àkànní ti jẹun tó máa jẹ lára ìyá Àkànní ó ti.
Ọba ní torí ìyẹn l'Amẹ́ríkà. Ẹjọ́, ta ló ń pariwo? Àwọn
Oh, pressure is just giving us pressure here.
Ọmọ tí wọnú jí wọn mọ̀ báwo ní ìjọba mú.
It's pressure, Tiwa.
Rárá, mi sí ní gym o.
Ọmọ tí kọ́ ọ̀dọ̀ mi.
Ẹ jẹ́ kí n mute mọ́ ẹ.
It's pressure.
Mi kìlọ̀ fún bísí mi ìdàwó. Réètì tó fi ẹ̀ẹ́dẹ̀
Ọmọ tí ẹ má bínú, mo fẹ́ mute, ẹ̀jẹ̀ má bínú. Ẹ ọmọ tí ìtẹ̀ ni mo mute. Mi mọ̀, ara mi mo fẹ́ mute, ẹ má bínú mà. Oh, okay. Pressure yìí ni. Ẹ máa fún yín ní iṣu ní o, ẹ ṣọ́ra yín. Ẹ pọ̀ làlàlà.
Àwọn
Ọkọ mi ní kí ni ìtumọ̀ ilé ètò sùkọ̀ ìwọ tí mi pa làlàlà. Mi ìyá tún sọ mọ́.
Ẹ̀ pọ̀ gbàgbàgbà. Làlàlà mọ́ bó pọ̀ jẹ́ mọ́ mú pọ̀ mọ́
Ṣé mọ̀ pé there was a time tó jẹ́ pé anything that happens in the house like this, my husband will say, "I don't blame you now. It's because of that platform tó máa ń wà. Like something you are learning there." Tí bá ṣe anything, bá ní oh, any platform yẹn ló ti kọ́ gbogbo ẹ̀. I'm telling you. Mo ẹ̀ṣẹ̀ gbára mi lọ́wọ́ ẹ̀ ní pẹ̀lú statement yẹn. Tí bá sọ, ìgbà mi màá kàn sọ nǹkan kan, Ọlọ́run. Tí bá kọ́ bá ní, ah ah, àtọ̀kẹ́ òfin.
Ẹ̀jẹ̀ ní màmá sọ ọ́, kí ni akọ̀bọ́lẹ̀.
Má kàn wọlé ni, bóyá mo kò sọ pé máa gàṣọ lọ, máa gàṣọ lọ.
Tí wàá ní ṣé kí n ṣọ́? Ṣé kí n ṣọ́?
Òun sì ní.
Ọkọ mi á ní ibo ló ti kọ́ gbogbo.
Yébò yẹn ni ètò ẹ̀ kì í pè mí. Yébò.
Yébò Ọlọ́run Sátẹ́mi ti influence wa gidi. Mi ò wá bí tó ti bó ṣe máa jẹ́ nìyẹn.
Ọlọ́run
Ah, ọkọ mi á ní Àtọ̀kẹ́, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣe ẹ́.
ó máa jẹ́ nìyẹn.
Ibo ló ti kọ́ gbogbo kiri yìí? And unconsciously ni o, bó ṣe pé mo máa mọ̀ mọ̀ sọ.
I swear.
Ah, bó ṣe máa jẹ́ nìyẹn, bóyá kàn ń sọ̀rọ̀ pa àkànwá bó ṣe máa jẹ́ nìyẹn.
Òun ló rò pé àwọn bá wí tó ń rẹ̀.
Ìjọ́ wo ni coroner inquest fẹ́ fún ọ ní verdict wọn?
Kò sí déètì.
Bóyá tí ẹ máa sún
Papa Shit lánàá ló sọ pé tí Wunmi, I dey beg una now, abeg. I know say if that thing come out wey no favour Josie, im lawyer no go come tell us, but una make una please post am for us. I say, now una need us, abi we no post.
Me I sha want to
tíjọ́ yìí tí wọ́n lọ Tuesday yẹn, kíní ló kọ́ post ẹ̀, kí lorúkọ bọ̀bọ̀ yìí?
love them. No.
Okay, now,
Top movie. Mo gbọ́ bó ṣe sọ pé top movie wọ́n carry am. I know those people. They go time, they go bring am out.
Shebi e tell am no the toxicology
Dem go.
Àwa ní those people yẹn o.
now.
Ó mọ̀ pàgà òun la jẹ́ bọ̀.
Ọ̀rìn dín ní, how will
Wọ́n pè wá
Why
you get it?
ní, ẹ máa gbọ́, wọ́n pè wá láti justice, àwa la dẹ̀ gbóòótọ́ jáde, àwa láti justice.
Bí ẹ ṣe máa fẹ́ gbọ́ information látọ̀dọ̀ wa. Ẹ̀yin lè dẹ̀ sọ almost 300 million fi ṣe nonsense.
Gbogbo CCTV tí gbogbo wọn ń kà lé níbo náà ti rí?
Ẹ má dá o.
Gbogbo CTC tó ń kà yẹn, ṣe bó ní platform wa náà ti ń print ẹ̀?
No, àwọn ló ní CTC o.
O ṣáwọn ló ní.
Àwọn ló ní kí ló gbà kúdàyà ló gbà jáde.
Àwọn ló kọ́kọ́ gbà bọ̀, wọn ò kà rárá rárá.
Ẹ àwa gba tiwa bọ̀, àwọn ló kọ́kọ́ gbà á. Àwa kọ́pì tiwa àgbà látọwọ́ wọn, àwa náà lọ gba tiwa láti court.
Wọn ò wá kà á. Tí wọ́n bá fẹ́ kà á, ibi tí wọ́n bá fẹ́ fi bully Wùmí ni wọ́n á lọ kà.
Lọ́ máa kà ẹ̀ wá twist ẹ̀ upside down.
Wọ́n wá twist ẹ̀, especially
Ìwọ náà imagine what Aries was saying today. That Wunmi said, pé Wunmi sọ wípé ẹ má bòkú ọmọ yín.
Ẹ tí ò gbádùn.
How? When did she say that?
Nínú CTC ẹ tí ò gbádùn.
When did she say that?
Ìyẹn ìmọ̀ràn tí èyí ò máa ṣe kà kún adíṣe.
Because I remember vividly that she kept saying that Mama ṣe gbọ́ nǹkan kan ni because she thought that her mother-in-law heard about the fight.
Aries ló ní signature lára
And that was on Monday because the guy was sleeping and wasn't answering her phone. Right? Am I correct?
Uh-huh.
Ah! Ó dẹ̀ change ẹ̀, ó dẹ̀ change ẹ̀, ó dẹ̀ change ọ̀rọ̀.
Aries ò rí kò rí ṣàṣedànù tí wọ́n ń ṣe.
Ó dẹ̀ change ẹ̀. She said they were supposed to go and stock her shop on Monday.
Àṣedànù lọ́rọ̀ sọ.
That's why she called.
Ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ kan tó ti fraud tó ti win fún mi.
Ó tún wá ń dá wọn padà.
Kò sí.
Ó tún wá ń dá wọn padà because she wanted to. Ẹ ṣàfẹ́ sọ pé Monday ni.
Ẹ máa gbọ́, ibì kan wà tí Wùmí ti sọ pé Fúnmi Ògèdèǹgbé, but I don't know her name. Kíní òkòkò gbọ́, but I don't know her name yẹn pé we met at the first time.
Wọ́n tún lọ sọ pé òun ò mọ Sam Larry rí.
Kíní kan sọ pé kíní Eric come, wait, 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 what did she call her name? Fúnmi or what? Kíní kan pick ní Abẹ́fẹ́ sọ pé Fúnmi Ògèdèǹgbé, and she said she doesn't know her name, and that's the first time she met her.
Full name, a social me for the first time. How do you expect her to know her biography immediately? These people are just so silly. Àwọn kan tó yẹ pé real life kò lè ọkọ, wọn kàn jọ ẹ̀ papọ̀, wọ́n dẹ̀ máa rò.
Ó mọ ibi tó sáré ronú lọ. Ṣé o mọ̀ pé nọ́ọ̀sì kíní gangan is Fúnmi?
Fún mi,
Ẹ̀yin ẹ̀dẹ̀rẹ̀ Fèyí Ṣara ló ń jẹ́ Fèyí Ṣara Ògèdèǹgbé. So Wùmí sọ pé Fúnmi Ògèdèǹgbé.
ó máa tún tó twist ẹ̀ ní ẹ pé ó máa
Bó ṣe sáré tààkù ẹ̀ nìyẹn. Mo ní wèrè, ó ti rí ibi tó ti fẹ́ competition.
It's how they had, it's how they were expecting her to be perfect.
They are so shallow minded.
Lọ́jọ́ tó I don't know.
These people, all of them.
I don't know. What were they expecting her to do?
Ikọ̀ ògbó kan ni wọ́n, kò sí èyí tó better, kò sí èyí tó sàn.
What?
Gbogbo wọn all the same.
The day my daughter fell from the scooter in front of the house, it was a bad accident. I was 8 months pregnant. Àti pé tí mo fi gbé ọmọ sí tí mo fi ọmọ sí ẹ̀ ìdè tí mo fi gbé sáré lọ.
Kí lẹ̀ sọ yìí? Energy yẹn máa wá from anywhere.
I really know.
The energy will come from nowhere.
I didn't know what I was doing.
After election, mama feel pain.
I was 8 months pregnant. I did not know. Pẹ̀lú mi tó ṣe lọ́mọ ni mo gbé ọmọ 6 years old. Mo gbé e ṣe ga tó. My daughter is very tall. Mo gbé e. Ọkọ mi sọ, "Àtọ̀kẹ́, dúró, dúró, dúró." Mi ìgbọ́ anything mọ́, ọpọlọ mi ti lọ.
Ọlọ́run máa mú wa.
Kọ́lọ̀ má jẹ́ kí n rí kọ́ má rí ọkọ̀.
Mi ò, àmì ò yàgò.
You will not know what you're doing. What are you talking about? À ń sọ̀rọ̀ nípa sudden death. Kò ń ṣe ọmọ tó ti ní kidney disease, liver cirrhosis àbí kidney kan, kò ń ṣe tó ti ní kidney failure.
Ẹ àbí ká sọ pé bóyá ó gba ó wà ní chemo àbó ń ṣe kíní kan, kò sí kankan bẹ́ẹ̀ yẹn, kò sí any long term disease kankan tó ṣe.
Kò ń ṣe tó ti sick tó ti wà lọ sí for a very long time. Ah ah, sábà ní pé bóyá ó wà on life support, wọ́n ti. Ahẹ́, kò ṣe pé bóyá ó ti wà on life support, wọ́n ti mọ̀ pé ó máa kú o.
They are just wicked. That's just it. They are just wicked.
Jẹ́ ká prepare fún you. Get what I'm saying? Ah, kí ló ṣẹlẹ̀? You guys expect her to like have a schedule, have a perfect address to everything.
Ẹ mọ̀ kan, ọmọ kan tí mo ṣe lọ́dọ̀ àwọn bọ̀dà láti lónìí ni mo ní. Wọ́n wá ń pè ní à ìyàwó ẹ̀ ní nàá.
No, come on.
Kí ló dé tí ò lè wá síta wá sọ̀rọ̀?
Mo wá type ẹ̀ síbẹ̀ pé so now she's the wife, but tó bá ti di another time, ẹ máa ní girlfriend kò ń ṣèyàwó mọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ẹ mọ tẹ̀ ṣe una never ready.
I hope you guys know that the Wasita wa sọ̀rọ̀. Hope you guys know that the Wasita wa sọ̀rọ̀, that these people have been saying all this while is coming to their platform ni o.
Content ni now. How na content?
Coming to their platform to come and talk ni o.
Wunmi should call Aries today and say, "Madam, I want to come and speak on your platform."
That's the problem o.
Wàhálà Aries ò ní sọ pé Wunmi kí Mohbad mọ́.
Yeah. I want to come on your platform. Ah, imagine Papariano saying he wants to host Very Dark Man on his platform.
That one na clout na kókó ṣì lọ.
It's all about content to these people. Eh? So gbogbo kò wá sọ̀rọ̀ kò wá sọ̀rọ̀ yẹn, gbogbo nǹkan tó lọ ṣe lórí TVC
Ó lọ ka
Ẹ̀rọ tó
lórí
poem bẹ́ẹ̀.
fọ́ọ̀tì ní ọmọ tí ẹgbẹ́ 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 lẹ́rìn.
Chudi kò ṣe anything o.
Adédoyin ní, "I watched the video of where they buried Mohbad and I studied Ayan body language. I get to know that he's involved in this death." Mo ní so na body language we go dey read now. If you go court, you go carry body language go court.
Àyà wà níbi tí wọ́n ti sìn.
I just tire.
Has anybody ever heard Adedoyin say that she's FBI journalist?
No.
Have you ever heard that?
In the beginning, yes.
That was how she introduced herself when she just joined J4.
This was her first platform, Mama C.
Yes, do you remember?
This is her first platform on.
Yes, yeah? Yes, now that's what I'm saying. She said she's a FBI journalist.
She came out to
Me ò lè gbàgbé lọ́jọ́. And I told her, I said FBI journalist, and you are online. You are online openly saying that. Are you okay? Do you know what FBI means? Ah, who are the people you are talking to? Àwọn olóró kò ń bá sọ̀rọ̀. Ṣó àwọn ọ̀dẹ́ lóró kò ń bá FBI journalist for where now? Wetin this woman dey talk? Ǹjẹ́ ẹ̀ mo rò pé this one, no. No, this is not somebody we want around.
I'm sorry.
Excuse me, ma'am.
I'm sorry.
Excuse me, ma'am.
Can I your
Excuse me, ma'am. Nǹkan tó bá béèrè sí, á tún béèrè the same thing in 5 minutes time. Ah, á tún béèrè the same thing in 5 minutes time. Á tún béèrè the same thing in 5 minutes time.
Excuse me, excuse me.
Ọmọ, she dey try o, she dey try.
Hold on, hold on, hold on. Hold on. Do you mean that?
I don't know, sha.
Ah, I don't know, he's just sick. No, what happened?
Excuse me, ma'am. Excuse me, ma'am. Excuse me, ma'am.
I don't know he's sick.
After this whole thing, me I shall know that after the DNA is done, some people's mouth will be shushed totally, finally, right?
If they like, make them cry.
Because nǹkan tẹ́ tún fi
They go cry tire after that time. Wetin concern us?
Ah, that one go too sweet. This way that it go over sweet.
Even this one wey happen today now, no be we don move on.
Because
We no dey overflow things for here. We go just talk.
yes, na because they don't understand. That's the difference between we and them, because we don't have the time and energy.
We don't. That's the maturity we have here, and you guys don't have it. And it's killing them.
Wọ́n máa jàjà bí ẹni pé wọ́n fẹ́ bí ẹni pé wọ́n fẹ́ gbẹ̀mí.
Oh. It's killing them that we are this coordinated. Ó máa ń dùn wọ́n pa wà coordinated by.
And maybe like said it last year. Like you said it last week now, ó ní àwọn Wùmí platform yẹn peace of mind fẹ́ pa wọ́n wọn bára wọn.
E wonder so even with this one wey happen today sef, no shaking ni.
It wasn't a big deal because some things just needed to be.
Wunmi already perfected everything. She did her assignment every mi sọ pé arọ assignment orílẹ̀-èdè ní ẹ̀mọ́ tún twist here.
Ó lẹ́ni tó bá gbọ́mọ òun ṣépè, ó lẹ́ni tó bá gbọ́mọ òun ṣépè, ó ní mọ̀nà òun gbé ṣépè, ó sọ òkò yẹn,
Ah, Jesus is Lord. Ìyá lawyer, how are you, ma?
ó sọ ọmọ mi ó, ọmọ mi ó, wé yóò kú, wé yóò kú.
Ta ló kọrin ọ̀nà fẹ́sẹ̀ kan ni?
Ah, Jesus is not new.
Oh, Jesus is Lord ni.
Mi ò lè gbàgbé. Jesus is not new.
This yeah,
Eh?
Jesus is not new.
I'm gonna come down for Mr. Oluwatosin. I think he wanna say he wants.
Oh, okay. All right, all right. Thank you.
So let me just come down for him.
All right.
Ah, Jesus is not that find you.
Tí Mr.
Stay, Ashake, Ashake, don't come down.
Lopez bá ti lọ rí.
Come down, Ashake. I'm not doing anything.
Oh,
Okay?
Where are you going? You're like,
Yeah, I'll come down. I'll come back.
you know you are my best friend of Where are you?
It's just I'm not doing anything.
So I'm not your friend again, Abi, because I'm going with IT guy. Okay.
No, you are with ITGI now.
I have exams.
You are company.
I have exams tomorrow, so I just want to
You are following ITGI around.
oh,
study.
All the best, sister.
Thank you.
Yeah, go and study.
yeah, go and study. Good luck.
Give me that I think that you always follow me around. I don't know what to do about it. I don't know how to use cutlass to cut that relationship. Eh? Anyway, there is that guy like this.
Leave my baby alone.
This is like this.
Mr.
Leave my
Oluwatosin is here.
Nítorí wá tó tẹ má bínú àwọn professor rẹ kalẹ̀.
Oh, good evening.
I greet you specially, sir.
I greet you specially, my sister.
Mr. Oluwatosin, good evening, sir.
Yeah, my sister Shoke, I greet you very. When you sent me the request, I Because mo ń try láti get the audio recording of what really happened. Because I've just been hearing the cut and join and everything, so I had to go and look for the audio gong and I've listened to that. The honest truth is, for people who have known me well, like Ọlọ́run kankan tó yẹ pé tó bá ń ṣẹlẹ̀, maybe gbàgbós and it is between maybe our people, kó jẹ́ pàjọ wà papọ̀ ń sìn àjọṣe papọ̀. I don't like interfering in it in any way. But it's just so unfortunate because I listening to everything and for me, I feel like it is somehow unfair on the part of Omowunmi. And in as much as this is a social media space, everybody is entitled to his or her own opinion, and everybody that has their platform or you come up to talk, you are at liberty to anything that you say. But ní ìgbà míì, anything tá a bá ń ṣe, ká máa ṣe ní with all righteousness. Nígbà míì, ká má máa ṣe àwọn nǹkan míì torí àwíjàre àbí pé torí mo fẹ́ jẹ́ káwọn èèyàn rí wa in good light or something. At a point in time when the good was going on Temi's platform, the first time tí màmá wa ṣáná sí loud and everything, each and every one of us that said we are supporting Omowunmi then had an opinion and condemned what Mama said in any way. Everybody had an opinion. And nǹkan tó máa ń dùn mí jù is for those of us who have been on this side for over a year and so, and maybe some months or anything, when I hear people now say like, wọ́n sọ̀rọ̀ èèyàn kan, ṣé kò yẹ kí Wùnmí lọ sọ fún wọn? And I'm always like, what kind of people yìí ń sọ lẹ́nu? You have been part and parcel of this side of this platform. Ẹ mélòó lẹ ti give opinion? Ẹ mélòó lẹ ti sọ nǹkan kan tó jẹ́ wípé maybe like that thing, that opinion of that thing you came to talk about, wípé bí a pé Wùnmí àbí èèyàn kan ló sọ fún yín wípé kí o, ó yá o, ìwọ gba script o, nǹkan tó máa lọ sọ leléyìí. Nobody now. What I would expect is sọ wípé nǹkan tí mo ṣe ń bínú sọmọ yìí ni wípé òkè o, bí a lórí Temi's platform o, wọ́n ń bú mi, wọ́n sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀. Instantly I expect you people to tell her like, irọ́ o, ẹ má blame Wùnmí fún yẹn o, because Wùnmí does not even control anything anybody says there. And Wùnmí kọ́ ló ra fóònù fún our people yìí. This most of every, in fact, kò ń ṣe most, everybody on the platform, they are all matured person. Willingly ni na Wùnmí ò wá pé anybody nílé now. I don't understand. Do you think somebody like me, I am here because of Omowunmi? No, I'm not here because of Omowunmi. Mo máa ń sọ most times, come and mix ẹ̀ papọ̀. Because if you bring proof today that Wunmi truly commits this crime, tari pé evidence and everything, this same house na la fi máa sọ̀rọ̀ against her. The only reason you will see maybe like maybe somebody like me or some other people, we are supporting Wunmi or we are speaking in favor of Omowunmi is the fact that for over a year, kò sí anybody to evidence jáde. The only thing we ask for is bring evidence that this girl wípé òun ló ṣe kíní yìí, kó dẹ̀ wá wò nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ẹ̀ mọ evidence jáde ní now. So if you have been on this side, I don't understand. So like Wunmi will now call into Anita Bella's platform and say like, ẹ bá àwọn panelist yín sọ̀rọ̀, àbáwọn kìnnì kan, kọ́ má sọ̀rọ̀ mi, kọ́ má ṣe kìnnì kan. I don't understand. As who exactly? As who exactly? The person that bought phone for us, or the person who gives us data, or the person who preempts us and tell us like, okay, you guys should come out and this is what you will say.
What I expect, lára àwọn nǹkan tó ṣe ń fa gbogbo issue, most times if there's an issue with mama and everything, is the fact that on a platform they say something that mama does not like, and automatically she wants to attach it and put the blame on Omowunmi. No, now. At least ẹ̀yin tó wá jẹ́ wípé kínní yìí, let me cut mama some slack. Like maybe mama does not know how social media works. But ẹ̀yin tẹ́ mọ̀ wípé bí kínní ṣe ń work lélẹ̀, that even Temi herself cannot even control people on her platform. Àwọn ẹlòmíì tí Temi ní issue pẹ̀lú lórí platform and everything, it is as a result of she trying to control them on what to say and what not to say. Tí èèyàn bá ń sọ̀rọ̀ tó ń sọ nǹkan tí ó dáa, tí Temi wọlé tó sọ̀rọ̀ sí àbí tó drop ẹ̀, this same set of people láàrin wa yìí náà ló máa sọ pé she is rude. And it got to a point whereby, like, I could remember I was the one who said, like, no, let anybody come on the platform, say what they want to say. Ẹni tó fẹ́ lọ kọ́ọ̀tì ẹ̀ tó fẹ́ gbọ́ fún yín àbí tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń gbọ́ fúnra yín, ẹ wo orúkọ ẹni tó wà ń bẹ̀. I don't understand why Oluwatosin will say something on maybe Anita Bella's platform and tomorrow you want to put the blame on Anita. I don't understand. Ṣé Anita ló sọ̀rọ̀ ni? In fact, as of the time to which I'm making maybe this submission na tí mò ń sọ̀rọ̀ yìí ṣe, Anita might even be asleep. Àbí pé kó kàn tán fóònù lẹ́gàn kó ti lọ. But ẹ̀yin tẹ́ mọ̀ bí kinní yìí ṣe ń work tó ṣe ń operate, why can't you tell mama like, ah no, kinní yìí ò rí bẹ́ẹ̀ o? Wunmi does not pay these people. At least kó tó di wípé bí a pé ìjà dé torí dòwe or anything, I will say like maybe we all were together for at least 6 months, 8 months or one year. Ní gbogbo ìgbà tá a fi jọ wà papọ̀ yẹn, ta ni ẹ lè sọ wípé òkè pé ah, mo mọ ẹni yìí pé Wunmi fún ní ₦10,000 rí pé kò fi ra data sórí fóònù ẹ̀? At least you could have, if truly and wá wípé òkè o, ah, a fẹ́ jẹ́ kí peace wà ní family yìí, we are trying to bring them together. Ibi tí wrong bá wà, ó yẹ kẹ́ lè kọ́ ọbẹ̀ together pé no, ah, màmá, irọ́ o, ẹ lè blame Wunmi fẹ́lẹ̀ yìí o, platform wọn ni, nǹkan tó bá wọn náà máa sọ o. Why is it that if they drag mama on Lati's platform, ìgbà tí Bukky drag mama, ẹ ṣe sọ wípé òkè wípé ẹ Wunmi ló ṣe kinní ń bẹ̀? Let's be sincere with ourselves and cut this young lady some slack. Each time they say something mama does not like, she comes out to debunk it. But ní ìgbà tí wọ́n ń gbé Liam ṣe nígbà tí ayé àti sọ wípé Liam ò ní pé 6 months because ọmọ ẹ̀ ṣáà ti dàgbà, ó ti over a year sí i. Nígbà tí ayé àti sọ wípé wọ́n máa gbàgbé ọ̀tá ọmọ yẹn sábẹ́ mọ́tò, wípé mọ́tò máa tẹ́ pa and everything, where was mama? Because sometimes when she comes out, they feel like, okay, people just decide to just call mama out of the blue. Wọ́n kàn fẹ́ decide láti bú mama yẹn. No, nobody is abusing her. It is her action. It is based on one or two things tí ìyá yìí ti ṣe, and people talk about it. Why is it that if they say one or two things about Josie, you don't see it as an insult, but tó bá sọ it tí ó tẹ́ yín lọ́rùn and everything, then you see it as an insult? But it is totally wrong. At least if truly is the fact that, okay, what you are looking for is to make settlements and not just content out of it. Let us say, okay, mama ti wá síta, wọ́n ti wá sọ̀rọ̀ lóòótọ́ wípé kinní kan kinní kan kinní kan. And Wunmi had called, because Wunmi did not join the live by requesting and had called you. Tó dẹ̀ jẹ́ wípé lóòótọ́ lẹ̀ ń wá settlement and everything, you have said like, no, Wunmi, you are not going to come live. No, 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 no. Tí màmá bá ti sọ̀rọ̀ ní live or anything, irrespective of anything, go and call mama and you guys should settle it lábẹ́lé. But that same thing that you condemn some people of doing is what you people are also doing. Because I don't get it. Okay, bringing Wunmi, calling Wunmi and bringing her on live to come and counter what already. Nínú nǹkan tọ́mọ yẹn ti sọ tó sọ ní orí live yẹn, màmá máa rí tó jẹ́ offence náà tó máa dì í mú. Because nínú live yẹn làwọn èèyàn kan ti sọ pé she come out for mama, she come out for mama. Because the truth is, if mama had not come live today, would Wunmi have also come live? So me understand, sometimes you create, you in a bit to maybe like bring a solution, we create another problem. And when we create this problem, we want to like say like, àwọn èèyàn kan ló ń ṣe kíni kan. No, now. Let's be sincere with ourselves.
Wunmi should be the one to talk. I don't understand. Kí lọmọ yẹn fẹ́ sọ? Kí lẹ fẹ́ jẹ́ kí Wunmi wá sọ? I don't understand. This girl, nígbà tí lára nǹkan tí irú àwọn Aries yẹn tó fi ń condemn ẹ̀, tí most of them tó fi ń bú Wunmi ni wípé ẹ nígbà tọkọ ẹ̀ kú, ó lọ kọ post release. Kí ni nǹkan tí Wunmi kọ sínú post tó post yẹn? Ó nígbà tí wọ́n bọ́ yìí wà láyé, ẹ ti pa sáyé, ẹ lù ẹ sọ pé mad, ẹ ní pé ó ya wèrè, ẹ jẹ́ kán fún ṣò, ẹ jẹ́ kán ṣe kan ṣe bí ní ìsọdẹ̀ ti kú, come and take your trophy. Nígbà tó change gbogbo ẹ̀, nígbà tí Wunmi kọ kí ni yẹn, was that not the same time Josie did an interview and say like wọn lu ọmọ òun o, wípé in fact pé wọ́n fà jùlọ on it? And Josie come out today to say like, no, ní ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, maybe like me ìmọ̀ nǹkan tí mo sọ ń gbà yẹn o, ìtí mo sọ ń gbà yẹn irọ́ ni. Now you want that girl to go and stick her neck out, and ẹ máa gbọ́ nǹkan tí girl yẹn sọ ní pé ókè, tèmi bá lọ jáde tí mo lọ dá dúró, ṣé family yìí máa support mi? Mama is saying like, wait, okay, in this situation, okay, issue Naira, issue Sam Larry released an interview and everything. Okay, Wunmi called Mama. Mama said, nǹkan tó wọ́n ṣì ń deal pẹ̀lú pọ̀, tó bá ti yá, àwọn làwọn máa ṣe. What is more important? What is more important? Nǹkan tí ó bá wù yín, kí ni nǹkan tẹ̀ ń ṣe? What is more important? Because when people say some certain things, oh my brother, people can want support Wunmi or kini kan kan kan, it's none of our business. This has nothing to do with Omowunmi or anything. Because remove Wunmi from the equation, put another innocent person there. Bá ṣe dúró yìí náà la ṣe máa dúró. So this whole ideology about Wunmi, Wunmi, it's none of our business. Wunmi is not buying data for anybody. Wunmi did not buy phone for anybody. Wunmi ò pay anybody. I can say like over 95 or 98% of ẹni tó wà níbí báyìí tó ń support Wunmi or anything. Most of everybody has not even spoken to Wunmi for once. Ẹ̀yin lẹ ń bá Wunmi sọ̀rọ̀ lẹ́yìn náà. If you have issues with controlling of Ọmọwùnmí, àwọn èèyàn kan ló ṣe kinní kan, àwọn èèyàn kan ní ó ṣe kinní kan. You guys should go and settle your issues. Don't bring it on us. Don't bring it on everybody. If anybody has an issue with Temi, or maybe you have an issue with, or Temi has an issue with another person, they should go and settle their issue. Don't bring it on everybody. Because I don't understand. This lady, this young girl, tẹ́ ń sọ yìí, bully tó ti face, ridicule tó ti face, and everything tó ti face. How many times, how many times lẹ ti jáde tẹ́ ti dúró tán kẹ́ sọ wípé à irọ́ o, ọmọ yìí ọmọ wa ni. DNA or no DNA, ọmọ wa ni, a dúró tán, a ṣe everything. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ojú àfọ̀fọ̀ tán, ìjà ló máa ń dálẹ̀. If you want to be with me, see, let me tell you something. In this life, there is nothing like 99% loyalty. If your loyalty to me is not 100%, kò sí loyalty bẹ́ẹ̀ nìyẹn. You cannot be saying you are standing by Omowunmi, but on one side, it's you stand by Omowunmi when it favors you, but when it is not favoring you, you are not with Omowunmi. Me understand? Ẹ mélòó láti gbà tí tán ti ń gbé ọmọ yẹn ṣépè, ṣé bórí platform yẹn lẹ́wà? Which means at least she was listening to everything they were saying. Ṣebí she was on that platform nígbà tí Aries ń sọ wípé lójú tòun o, Wùnmí ló pa Mohbad and everything. Nígbà tí màmá wá sókè, màmá ò ṣe sọ wípé Aries kóró gbá lẹ́nu ẹ̀ má ní ayé ẹ̀ má sọ wípé Wùnmí ló pa ọmọ mi mọ́. Ẹ ṣe sọ yẹn. So if they accuse this girl of being a murderer, for being someone who engaged in paternity fraud and everything, it is okay by you guys. But if they just give you like 1% of what this girl has been facing, then it becomes a problem to you, you come outside. No, ẹ má jà ṣe kinní now. Ẹ má jà ṣe kinní now. I'm not going to say anybody who wants to be friend with anybody can be friends with anybody. Kò sí tó kàn mí. If as of today, those who initiated the arrest of King White, of Adura and everything can be friends with people, it is on them. It has nothing to do with me.
Adult everybody. But for you to now bring the girl up, try to gaslight her in the name of no. It is not going to work for some people, for somebody like me. I'm not like trying to maybe like cause issue or insult anybody or no. But èmi kàn feel wípé truly, if we are looking for a way for this family to settle their differences and everything, then the first thing we need to learn is the fact that it is not every case or every issue of this family that we have to bring on social media again. Tí màmá bá ní issue pẹ̀lú Wùnmí, I am not going to tell mama, "Ó yẹ wá sórí platform kẹ wá sọ̀rọ̀." No, even if mama wants to come up, irọ́, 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 irọ́. Ah, ọmọ yín ni Wùnmí. I have access to Wùnmí. Let me call Wùnmí. Lẹ́yìn ṣe kan, ẹ jẹ́ àṣẹ lábẹ́lẹ̀. Ah, ìta sọ̀rọ̀ yìí, irọ́, èmi àti Tèmi làjọ níṣù, ẹ̀yin ẹ má worry, ẹ má dá sí personal kíní wa lélẹ̀, ẹ jẹ́ ká wá fèsì ara wa. Nǹkan tá a jọ ń bára wa ń drag á mọ́. But I will not bring mama into it. I will not bring Omowunmi into it. But I don't get this whole this thing like, okay, if we are looking for a way that this family has to settle, but on one side, the action that we are taking also will divide this family more. Because I don't know how what has happened today will not in a little way break the relationship or put a crack in the relationship, in the fragile relationship that even exists between Mama and Wunmi in the first place. Because this whole thing, honestly, to me, honestly, tí ó wá di topic lé nìyí, táwọn blog ti post káàkiri yìí, it is something that could actually be resolved behind the scene. It is something that could be resolved behind the scene. It is not everything níbi tó dé yìí that we want to bring to social media. It is not everything that we want to make content for people to give opinion or to give suggestion on. No. If mama is actually angry, maybe like, oh, wọ́n ṣépè fún wọn, àbọ̀ ń sọ̀rọ̀ sí wọn lórí tennis platform or anything. I am very, very sure before that mama would have come up, she would have maybe like informed one or two person about how she feels. And maybe it is those people that say like, okay, ẹ má worry, ẹ má wá sọ the life, ẹ má wá sọ̀rọ̀ and everything. No. Even if Mama wants to talk about Sam Larry and Kiniko Kiniko, it is not going to be on TikTok Live if you want people to take it serious. And it is not going to be from an angle. And people need to understand, if anybody should call out, ẹ ó yẹ kí Mama sọ̀rọ̀. The same way lórí platform yẹn bó ṣe ń call out Mama, not call out Josie now. Bó ṣe ń call out Mama, not call out Josie now. So Mama cannot take it personal. Níbi tá a bá dé yìí. If the likes of Lati for over one year, the likes of Bukky Jesse for over one year, the likes of àwọn York and every one of them don't support Josie for over one year, if they can be insulting Mama, and Mama has never for once go and attack Josie, don't bring it to Omowunmi. Don't bring if we are, and when we say that don't bring it to Omowunmi, it is not because of the fact that maybe I am speaking for Omowunmi or Omowunmi represents me. No. You need to understand the fact that this girl cannot even control anybody because she's not the boss of anybody. Or do you think it's the fact that maybe like tá bá ti jí láàárọ̀, ẹ Wùnmí á ti pè wá àbí wá ti send the memo sí Tèmi pé nǹkan tẹ máa sọ̀rọ̀ nípa ilé nílé yé yìí o, wọ́n wá pè mí, wọ́n wá ṣe kíní kan? No now. And I can say it anywhere that at least kò síbi tó ti perfect o. But I can say it for Temi's platform. Tí ìgbà míì gan tí n bá lọ, tí n bá dé, tí n bá rí pé wọ́n ń drag èèyàn, I would know that that person has done something. They don't just pick up on anybody randomly now and they start dragging the person. No, now. There are over 1,000 people tó ti ṣe justice for Mohbad tó wà ní side, tó wà lọ́dún side Josie gan. Ṣé gbogbo wọn náà ti wá drag ni?
No, now if tọ́ba ní kọ́ máa gbé jáde wípé kí ẹni yìí wọ́n drag ẹ̀, eléyìí wọ́n drag ẹ̀, eléyìí wọ́n drag ẹ̀, if you start asking questions, they will give you reasons, not just reasons, proof and everything pé nǹkan tẹ́ni yìí ṣe rè tá fi drag ẹ̀, nǹkan tẹ́ni yìí ṣe tá fi drag ẹ̀. Okay, are you saying like, okay, somebody like Aries tí ò ní proof lẹ́ni yìí, ẹ̀yìn ń bí fúnra yín pòkì òun sọ wípé ọmọ yìí ló pa ẹni yìí? Okay, proof wo ló ní? Evidence wo ló ní? Evidence wo ló fún yín? What proof can Aries present and say like, nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ó kàn wá àwọn àtàwí ẹ̀, this thing she said kiri kankan? Even when you were reading the CTC, ó sọ pé bí Aries gan ṣe ń ṣe, ó kàn kó ìwé yẹn dání ni, kò tí ì kárí. And I don't understand. So tó bá gbérú èèyàn yẹn ṣépè, èmi ni màá lọ máa defend yẹn pé kò yẹ kó gbé ṣépè? No now, no now. Àbí ṣé irú Vengeance tó ń pariwo káàkiri, Wùmí, Liam, kíní kan kíní kan kíní kan, maybe some few weeks àbí months ago nìyẹn ṣì ń gbé, ló sì ń gbé Liam ṣépè, ló ń gbé ọ̀tá Liam ṣépè and everything. Okay, tó bá gbọ́rù nǹkan báyẹn, ó yẹ kán dákẹ́. Then okay, when they give it back to these people, because torí tọ̀dọ̀ tí wọ́n bí báyìí òun náà fẹ́ record, they feel like, oh, these people are violent, they are violent in nature. No, now this whole calling out of wípé kí ó yẹ kí family sọ̀rọ̀, as of today, even as of today, lórí platform ṣé láti ní àbí some other platform tó jẹ́ side gan tó ń support Josie tẹ́lẹ̀ gan, they were still calling both of them out and dragging them now. Why can't they go to those people and say like, ah, why they ṣe ń drag me? When the likes of Bayo Billions and the like were calling Mama Bose the Alamala, did she go out after any one of them? Did she go after any one of them? Then maybe on this side, anybody says something, then they come. It is like a sacred cow. Ah, God, I Mama, oh, I don't understand. You need to understand that this is a social media platform now. Reason tí most of us ṣe wà ní side wa ta choose bíbá yìí bí ilé òun ni wípé bá pé okay, ideology wa ó align in some ways, and maybe we've been able to over the months or years, we've been able to like maybe like build a community whereby we believe that, okay, disagreement is going to be part of us. You say some things I don't like, we'll disagree, but at the end of the day we'll agree. Because when you go even ìgbà míì gan tó bá bínú pé à mi ní lọ sí platform yẹn mọ́, kó tó mọ̀, ó bá ti wọ TikTok ẹ̀ẹ̀kan ẹ̀bẹ́ méjì, wọ́n tún ti gbé wá sí page and you start listening to the platform again. So if Mama does not understand how social media works, why can't you explain to her and make her understand the fact that even these people tell so tó bá jẹ́ wípé àwa gan la ní platform ta kọ́ èèyàn dé, we cannot tell them this is what to say. Nígbà tó lè bá sọ pé, ah, màmá ṣe nǹkan tí mo gbọ́n yọ, tẹ́lẹ̀ sọ kiri kan mo gbọ́n yọ, tẹ́lẹ̀ sọ kiri kan tí mo gbọ́n, èèyàn mélòó ló fẹ́ kú lórí platform? Èèyàn mélòó? So if somebody does not know something, let her know this is how social media works. It's just like you are saying like, ah, okay, bóyá pé tó bá post nǹkan sí Instagram àbí ó post ẹ̀ Twitter, then you want to tell people tó fẹ́ wá comment sábẹ́ pé, this is what they should write. No, now. People will comment based on what they feel, what they don't even feel. You will comment. O lè post kiri kan, kó post nǹkan tó serious, wàá máa return yẹn, máa fi ẹ máa catch cruise lábẹ́ comment section. Are you going to go and kill those people? I just think this whole thing, like, if truly we're looking for, okay, solution, trying to unite this family, the number one thing anybody tó bá fẹ́ unite the family gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ni pé they must know that this family can resolve their issues beyond social media. Don't bring everything to social media. Even the Wunmi that they are talking about, kiri kan jọ, ìjọ wo ni pẹ̀lú bó ṣe tẹ́yẹ sọ wípé òkè bí a kó close mọ́ Tèmi tó ó ṣe lọ, when was the last time tí Wunmi wá sórí Tèmi's platform àbí tó wá sọ́dọ̀ Anita, tó wá bẹ́ anybody sọ̀rọ̀? No now. Nígbà tí issue Prime Boy ṣẹlẹ̀, tí issue Prime Boy ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ CCTV or no CCTV, and the young girl called in I say like, ah, pé ẹ má sọ̀rọ̀ Prime Boy o, ẹ fi sílẹ̀, jẹ́ kó máa sọ̀rọ̀ lọ o. Bóyá nǹkan tó bá sọ, bóyá ó lè help case ọkọ mi. They wọ́n twist gbogbo narrative yẹn. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ ti gbọ́, ó ní kọ́ má sọ̀rọ̀, wípé kọ́ má jẹ́ kí Prime Boy sọ̀rọ̀ and everything. Wọ́n twist gbogbo kìíní yẹn.
Oluwatosin for lying. May you turn tortoise and your cassava will die within you for lying on this topic that you are saying.
And since that time, I don't even think the lady has come to interfere on any discussion again. If there is any discussion, maybe she's having this discussion with Temi or some people behind the scene.
Will you turn impotent?
Nobody cares. Nobody has asked anybody pé ẹ kí wàá ní Wùmí sọ lénìí, kí ni kíní kan ṣe lénìí. Even sometimes tí nǹkan mi bá ń ṣẹlẹ̀, tọ́yàn sọ wípé, "Ah, I feel for Wunmi, how is Wunmi doing?" Kí ni ọ̀rọ̀ I at times without number, Temi will tell them like, "No, no, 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 ẹ má worry nípa Wunmi, Wunmi is fine. Please, Wunmi is fine. Let us focus on every other thing. Ẹ má mú ti Wunmi mọ́, ẹ má sọ nǹkan tẹ̀ ń sọ, Wunmi is fine."
They hope say Wunmi go marry you for your old age. Abidi.
But it's just so unfortunate that we know how social media works. And you are saying this thing lórí platform láti over the years, mi mọ kí lórúkọ lady kan tó máa ń wà bẹ́ẹ̀, tó yẹ pé every day tí lady yẹn bá ti dé nígbà yẹn báyìí, ó máa ṣí sáàmù báyìí ni, tó máa kègún nínú Bible, tó máa lóun kàlẹ́ lọ́wọ́ ọmọ òun lórí and everything. Èèyàn mélòó lẹ́tí níta abiyamọ tẹ́ dìde tẹ́ wò wípé, "Ah ah, this is too much for this girl. Ah ah, kò yẹ kí wọ́n máa kọ́ máa ka àyájọ́ sáàmù àbí kíní kankan lórí ọmọ kókó"? Nobody did that now. So why is it that it is now that, okay, Wunmi should now be the messiah of this family? I don't understand. On one hand, some people will say like, she's not legally married. Kini kan kini kan will marry. Okay, tí gẹ́ yìí bá tún jókòó, tí any small thing bá ti ṣẹlẹ̀, no, tó bá ti di ọ̀rọ̀ bí wá pé wọ́n sọ̀rọ̀ owó àbí wọ́n sọ̀rọ̀ ogún and everything, they will tell you like, oh, Josie is the father in the traditional setting. Kini kan tó ṣe gan, Josie is the olórí ẹbí, is the one that will take charge. But when there is a battle to fight in the interest of this family, it is Wunmi they now call as the wife. If they ask you, nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn, they will tell you like, it is those people that is in the house. The number one person that they need to hold is the wife. If you are looking for the dead that killed this guy, they will tell you she's the wife. But when it comes to the property and everything that has to do with the benefit of this guy, they will tell you that she does not come first again. That in fact they are not married. She's not a legal wife in the traditional setting. Baba is the Olórí Ẹbí. Now let the Olórí Ẹbí now take charge for once. The Olórí Ẹbí who in an interview had said that these people did not have a case in the they did not have a hand in the death of his son. So it is Wunmi that should go now and go and counter what Baba said. As Baba come out to say like, nǹkan tí mo sọ ń gbà yẹn, irọ́ ni, ojú mi ò rí o. Ẹ ṣe lọ sọ́kẹ́ lọ sọ wípé òkè ojú mi ò rí o, ìyí tí mo sọ ń gbà yẹn o, irọ́ o, ojú mi ò rí o, àwọn people yìí wọ́n lu ọmọ mi lóòótọ́ o. Because even with Mama's confession today, she said it that there are times that Josie had even called her that wọ́n tún ti ná ọmọ ẹ o, tó bá di wípé kó bá kò jẹ́ pé kó wá lọ jí lọ́la o, kó wá lọ máa gbọ́, kó máa gbọ̀n káàkiri. So Josie knows that these people truly beat his son. So ní ìgbà tí interview yẹn ṣẹlẹ̀, why did he say that pé wọn ò ná ọmọ wọn?
You go die for inside this case.
Àjùlọ náà fi hàn.
Oluwatosin.
Because these are the part of the things tó gbé wa débi báyìí. Because ká ní pé láti bẹ̀rẹ̀, bàbá sọ pé àwọn nà ọmọ mi o, wọ́n nà gidi, wọ́n bully ẹ o, but ìyẹn ọ̀tọ̀, ikú tó pa ọ̀tọ̀.
Most useless man
He didn't say that you diverted the whole case, turned this whole case. In fact, ẹ̀yin lẹ kọ́kọ́ wí àwọn people yìí ní kọ̀ọ̀kan wípé wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. So if as of today, I was even surprised when they took the case to court. What exactly is the outcome of the case in court today? Ṣé wọ́n ti dá gbogbo ẹ̀ dànù?
That one mean say they no go happy.
You cannot eat your cake and at the same time have it.
That one mean say they no go happy.
If truly anybody wants this family to settle, they want to shake it is not going to be on social media.
Useless Oluwatosin. You are planning to marry Wunmi. Which settlement? There is no settlement.
If anybody wants peace, anybody wants to mediate with this family, and it is not going to be on social media.
Go and cry blood.
Forget about Temi, forget about Anita, forget about Olori Ebi, forget about Buki, forget about anybody.
Especially those who have close contact with this family, those who have Omowunmi's number, who can reach out to Mama, who can reach out to Baba, who can reach out to these people. My dears within the family behind the scene.
Abeg carry Baba comot for your mouth.
But in as much as you bring anything about these people to social media, you need to understand that it is definitely going to become a public discourse and different opinion would be given regarding that matter, both good or bad. So if thing come back ṣẹlẹ̀ and some people hail you and you accept that it sits well with you, if some people say bad thing about you, you also need to accept it because that is how social media works. If you are not ready for anything to hot lórí social media, don't come to social media at all. Because no matter anything you say tó perfect létí ọ̀hún irú tí mò ń sọ yìí ṣe tẹ́ ẹ máa fi pé òkè bí a pé láwa táwa nígbà yìí tó sùn tí wọ́n ń sìn yìí tá a fi pè ṣe náà tọ́wọ́n ẹni tí yóò tó wà lọ́dà side tó bá máa analyze it, they will bring out fault in everything that I've said.
Because you are a goat.
Am I going to blame them? No, it is social media.
Shut up your mouth.
That is how it works.
Olórí.
Because ó ò lè ṣe nǹkan tó dáa lójú ẹni tí ò nífẹ̀ẹ́, kò possible. So if they don't understand how this thing works, it is high time, even if it is Baba, even if it is Kini Kankan, we've made mistake on social media. Just like, I don't know, somebody said it in the conversation there that okay, maybe every one of us would have made a mistake regarding this. Let us agree. Now, moving forward, are we going to continue doing things the same way and expect different results? No. So leave people on social media. If they are shouting, let everybody be shouting. Then put in effort to unite this family behind the scene. Do you know how shocking it's going to be? Tó bá jẹ́ wípé òkè nígbà tí gbogbo kíni Sam Larry yìí sọ tó ń ṣẹlẹ̀ and everything, and maybe Wunmi had called Mama, or it is Mama that called Wunmi, or it is Josie that called Mama and say like, no, lórí kíní yìí, at least for the very first time, lórí ọ̀rọ̀ bullying yìí, ẹ jẹ́ kí gbogbo wa jọ dúró papọ̀ bíi family o, ká jọ sọ̀rọ̀. Like, you guys don't need to even come to Ikorodu because I know you don't trust me. Maybe you can pick a studio or a neutral place. I'm going to come. Mama, you too come. Adura come. Wunmi come. Tó bá fẹ́ gbé Liam wá, don't bring Liam. Blessing, you to come if you want to be there. Let us stand together for the very first time as a family and make an issue, a statement regarding this bully case. If all of these people come together in a video and they release their this thing, some people will applaud it, some people will speak against it. Why are they coming together? But they would have passed their message that as a family, we are looking beyond our differences and we are coming together. But these people are not ready to do the same. Because even Mama knows that they cannot even tell Josie, like, okay, come and say this thing. And I listen to some people and say like, Wunmi does not need, I don't understand. Kí ni kí Wunmi wá sọ? Okay, ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú. Adura is there now. Blessing is there. At least let one of them to go and talk now. As Wunmi said something about the bullying, yes. She has made the post, she has gone on radio, she has gone on TV to talk about this whole bullying. So if Mama also has her own version of the bullying, of what she experienced, of what the son told her, let her come and say her story. Because in all of this, the only person who has nothing to say about the bullying, who did not witness it, who did not see it in any way, is Josie, based on his own statement. So tẹ́ bá mọ̀ wípé we need to move past this whole thing. If you want to unite the family, God bless them. Anybody that wants to do it, Ọlọ́run á fún wọn lókun àtagbára to help this family resolve their differences and everything. It will also be a win for justice. But we all cannot do these things the same way. If you feel like, okay, the approach is to settle this family, then go and do it. Because Lórí ọ̀rọ̀ ẹ family gbọ́dọ̀ settle, a gbọ́dọ̀ sílé, a gbọ́dọ̀ sílé, òun ló jẹ́ kí King White di level tán dìlé nìyí. Because the whole approach he was trying to take is a lè máa jà báyìí, I need láti settle for báyìí, I need láti. What exactly is the outcome today? Those who told that part of let us unite everybody, even behind the scene and everything, what have they been able to achieve? At least show us one thing like, okay, at least as of today, okay, there is now a good relationship between Jose and Adura, and there's a good relationship between, at least we've heard of the fact that it might be rumor, it might be original, it might be fake, that now there's a cordial relationship between Mama and Jose. Fine, good one. Let that cordial relationship also extend to Adura. Let that cordial relationship also extend to Blessing. Let it also extend to Omowunmi. If need be. Let the family stand for something. Àtọ́ bá jẹ́ wípé lórí bullying yìí, yes, àjọ wà papọ̀. Tó bá jẹ́ wípé lórí ikú tó pọmọ yìí ni irọ́ o, àjọṣe papọ̀ o, ìyẹn mo dúró lé. But at least this family should stand for something once. At least eléyìí ó ṣojú every one of you. I didn't experience the bully. I didn't talk to Mohbad. I don't know Mohbad or anything. But ẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ first hand, come and give your own version of the story. But no, nobody wants to come and do. It is Wunmi that should always lead. Tó bá dọ̀rọ̀ property, it is Josie that would lead. No, now, let us be fair to this young lady. Let us be fair to her. And my own is this whole ideology, maybe bóyá tí lè bá mu and everything. Me, I don't care. If anybody wants to drag me, they should drag me. If anybody wants to call my name, they should call my name. I don't have any business with anybody. But this whole ideology of if anybody talks on this side, they want to hold Omowunmi responsible for it. It needs to end. It needs to end. Maybe they will need to bring Mama on live and explain to her how social media works. One person will say something, then okay, I'm giving my opinion now. Then you want to go and hold Anita for it. No, now. President will say something, and it is Temi that you want to go and hold for it. No, now. It is a platform now. People would come, express themselves, say what they want to say. Ẹni tó sọ ètò òfẹ́ gbọ́ lénìí, òun ló máa sọ ètò òfẹ́ gbọ́ lọ́la now. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ 10 years I know see mommy and everything, it was this platform that was defending this woman now. When they were defending this woman for months or even years, did she come out for once to even come on that Temi's platform to come and say like, ah, ẹ mọ̀ mi rí tẹ̀tì ẹ̀rí mi rí o tẹ̀sẹ̀ yín náà, mo appreciate yín o. When they were doing good, you kept quiet. Now they've done one bad. Okay, you want to come for them. No, now. If you want to talk about that bad, ẹ sọ ti good tó ń ṣe yẹn náà. That at least at a point in time, these same people tó sọ búburú nípa yín yìí, they said good, good things about you. Not once, not twice, multiple, multiple times. Not just for a day, not for a week, not for one month. You cannot cherry pick, especially when it comes to something that has to do with social media. Ìwọ tó bá ti lè gba good tó wà nù ẹ̀, wàá dẹ̀ láti gba bad yẹn náà. So èmi tí mo ti give submission tó ti applaud mi, tó bá give tó máa fi drag mi náà, it is ó ṣe déédéé ni. That is how social media works. But you will not cherry pick. You will not leave when they say good things about you, you feel like entitled to it. Like, oh, you deserve it. But when these people now say one bad thing that does not sit well with you, you want to come and go and hold Omowunmi, ẹ ó yá lọ má jẹ́, so I don't understand. You need to first, people, everyone on TikTok, everybody is matured. No, they love fokùn wọ anybody lé. Àwọn lọ fokùn wọ anybody lé pé ẹ dandan ni kò wá support èèyàn kan o, or kò wá ṣe kíní kan kan. No. But I just feel like if there has to be distraction or kíní kan kíní kan, no, don't. Mm-mm. Let Mama know. And this whole thing has been happening for a very long time.
Ó nígbà kan téèyàn kan lọ sọ̀rọ̀ lórí platform Ọ̀túnba Awópẹ̀tù. That was how they started calling that man, and even the person that spoke then, ó gbọ́dọ̀ apologize, ó gbọ́dọ̀ say, "I don't understand, I don't understand." Apologize for what? For our own opinion. Let us be sincere with ourselves o. It is either me, I want to consider is that Mama does not know how social media works. Maybe now they need to enlighten her, because we've gotten to that point. Because if it is about talk or rushing my again, people will still drag Mama. In as much as this case is still going on, no, the actions will still come up. People will still do one or two things or the other. People will still say things about Mama that she will not like. Ẹ̀yin lẹ kó ẹ̀yin ọ̀rọ̀ family ló wà social media. And in as much as people will ganu sí, people will say things you like and things you don't like. So maybe those around Mama need to let her know now. Because tó bá dọ̀la, maybe I'm still going to go on. The ṣẹ́rí ojú àfọ̀fọ̀ tán ẹ̀, ìjà ló ń dálẹ̀. Ìjà ló ń dálẹ̀. And that is one thing I want us all to know. Because àtijọ́ wà yìí, àtijọ́ dìkan náà, ikú wa ti di àjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. We need to put an end to it. That message needs to be sent loud and clear. If anybody wants to fight anybody, it's none of my business. But that one person will make a suggestion or some people will talk about something, especially people who have name, either username or real name, and you want to go and hold an innocent person responsible for it, it is not going to happen. Wọ́n ní kí ọmọ bá lè dáràn náà ṣe ń sọ lórúkọ. Everybody has a name. My name is Olúwatósìn. Tẹ bá fẹ́ lọ gbé fún màmá, ah, Tósìn sọ wípé, don't go and give it like ẹ lọ́dọ̀ Anita Bella, wọ́n wá jókòó síbẹ̀, wọ́n sọ nǹkan báyìí. Don't make the subject about Anita Bella. Make it about the person tó sọ̀rọ̀. We need to end this once and for all. If not, it will still going to come up. We've been on this for close to 2 years now. Nobody has paid anybody ₦1. Nobody has given anybody wípé kí o 1 gig data lílé yìí o, mo fún yín o, kudos fún nǹkan tẹ̀ ń ṣe o. Nobody. So nobody is not now at liberty to now say like ẹ kọ́ béèyàn kan sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀ kan, kọ́ má ṣe kan. No. Because for every one of us, gbogbo wa pátápátá, tá ti give opinion, tá ti sọ one or two things, àbí comment section ló wà tó ti type nǹkan, you've given opinion based on how you feel. O ti type sí comment section based on pé nǹkan tó feel lélẹ́yìí, nǹkan tó ṣe lélẹ́yìí. It is your own opinion. So we should end those era or those talk of and one person without talk, you want to go and hold one person responsible. No. No, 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 no. Ẹni tó bá ṣẹ̀, ẹni tó bá sọ̀rọ̀, òun ni kọ́ lọ sọ fún. Tẹ́ ẹ bá ronú tán yín lórí platform, ẹ wọnú inbox yẹ. Ah, èmi ni màmá tí mò ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ń pa mi yẹn, mi ì fẹ́ o, mi ì like ẹ̀, jọ mẹ́nu ẹ kúrò lọ́rọ̀ mi. Ẹ lè wọnú inbox èèyàn kẹ́ lọ sọ fún. But that we are still going to continue this, if you come for me, I will go for Omowunmi. If you go for me, I will go for Omowunmi. Me understand the Omowunmi let go for because kò affect anybody. Kò affect anybody. And I think like I'm still going to talk to some hosts, maybe even Temi or Anita Bella, Lola, tell everybody about it. This whole ideology of maybe bóyá wọ́n feel pé, and I see it that way, like they feel like, oh, people on this side will love Omowunmi so much that in as much as if anybody comes for Omowunmi, it would affect us in a certain way or it would trigger us in a certain way. I'm going to tell maybe Temi tomorrow, people who are close to Omowunmi. Níbi tá a bá dé yìí, Tí Wùnmí gan bá sọ wípé àwọn people yìí wọn ò try fún mi, problem náà jẹ́ fún wọn, it is fine. Let us, this is a social media space. For the fact that we use our voice to speak in good and stand for Wunmi does not make us a slave to her. It does not mean like maybe like pé bí a pé àjọ lọ ṣe múlẹ̀, wọn lè ṣe kinní kan fún mi, wọn lè ṣe kinní kan. No. And sometimes when some certain things happen, tó yẹ bá sọ pé ẹ ó yẹ kó pe Wùmí kó sọ fún mi, it is because none of us even speak to this girl. Nobody comes online to come and do anything because you feel like, I want Wunmi to see me in a good light, àbí mo fẹ́ jẹ́ kí Wùmí ṣe kinní kan, àwọn mo fẹ́ jẹ́ kí ṣe. No. People give their opinion, people give their suggestion, their submission based on how they feel. And that is the difference between we on this side and those people on the other side. Because on this side, common sense and logic reasoning, we put it into use. We are not doing anything because we want one person to see us as a good person. No. We do things because we feel like morally this is the right thing to do. So if anybody has a problem with any of that, if you want to express yourself, face it squarely with the person you are facing. But the like wọ́n sọ̀rọ̀ lórí kinní kan lórí tennis platform, àbọ̀ wọn á bú mi lọ́dọ̀ Anita Bella, Wùmí ò lè lọ sọ fún wọn, lọ sọ fún wọn wo, lọ sọ fún wọn wo, because maybe we need to do a proper show to enlighten these people. Bóyá yẹn gan láti máa sọ it kí Wùmí gan understand o, maybe reality check gan máa wà ń bẹ̀ o. Maybe she also needs to understand the fact that these people, they are just doing their own, wọ́n ṣe tí wọ́n follow me o. Because I keep hearing it every time. Lórí platform yẹn, àwọn á sọ̀rọ̀ sí màmá, ó yẹ kí Wùmí lọ síbẹ̀, you understand? Kí Wùmí lọ síbẹ̀ lọ ṣe kí ni? As ẹni tó ra fóònù fún wa, àbẹni tó ń jí wa láàárọ̀, wípé ó yá o, ẹ̀yin warriors, ó yá, wọ́n ti wá fún mi o, ẹ̀yin náà ẹ lọ fún wọn o, me understand. As bẹ́ẹ̀ ní kòkì o, at the end of every month, ó ń fún wa ní 10 10 gig, ó ń ṣe data fún wa, àbí £200, àbí £500 ló ń sọ fẹ́yàn kọ̀ọ̀kan. Kí ni nǹkan tẹ̀ ń sọ lẹ́nu? Let everybody go and get their facts right o. And for me is, I think for once and for all, we need to put an end to this. Because if it happens again, èmi tí mo jẹ́ ọkùnrin tí mo jẹ́ girl, I don't care if anybody wants to drag me. I will be the one to lead the rebel. I will be the one to instigate people to do more. If they abuse you, ẹ gbà pé it is in that moment and let them move on. You need to understand, Wunmi, Temi o, Anita Bella cannot control anybody on what to say. They cannot. So don't bring any importance or relevance to these people like, okay, they can silence anybody. Pé èèyàn kan lè máa sọ̀rọ̀, máa ní kẹ́ ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. I know times without number Temi has done this. Tọ́yìn ọmọ máa sọ̀rọ̀ tó máa fi style sọ fún ọ pé ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn kíní kankan àbí kọ́ sáré fọ̀rọ̀ mí bò. At the end of the day, they will still come and say like, ẹ kò ṣe dáadáa, wọ́n ṣe kíní kan, because ẹ tó fọ̀rọ̀ bò, ìyá ti bínú pé ẹ ó rúdù sóhun, kò jẹ́ kóhun sọ̀rọ̀. Ẹ̀yin tó ti torí ẹ̀ gbìjà gan, ẹ̀yin náà tún máa bu wípé ẹ ọkọ̀. I don't understand. We need to clarify these things o, once and for all. Once and for all. Hold ẹni tó bá sọ̀rọ̀, òun ní kẹ́ dì mú. Tó bá gé show yìí lálẹ́ yìí, tọ́jú wá fún yín, ẹ má sọ wípé ẹ lọ́dọ̀ Anita Bella, irọ́. Ẹ sọ wípé ah, Olúwatósìn sọ wípé So if you want to come, tẹ bá fẹ́ ṣépè, ẹ ṣe show yín kẹ́ ṣépè fún Olúwatósìn. Tẹ bá fẹ́ drag, ẹ drag Olúwatósìn. Ẹ má mú Bari Tòyẹn mọ́, ẹ má mú Ìyálóde mọ́, ẹ má mú Pressure Tiwa mọ́, ẹ má mú anybody mọ́. Ẹni tó bá yín jà, ẹni tó ta sí yín, òun ni kẹ́ kọjú sí. That people will now talk, make their submission, then you want to go and hold Omowunmi responsible. Please, ẹ jọ̀ọ́, ẹ dẹ́ díẹ̀. Ẹ dẹ́ díẹ̀. Ẹ bá fún for anybody o. Ẹ dẹ́ díẹ̀. I think I want to say this should be like the last time this kind of thing will come up again. Ẹ wọ́n ń sọ̀rọ̀ yín o, wọ́n ń bu kinní kan kinní kan, tó bá sọ̀rọ̀ àdúrà, àbí wọ́n bu yín, àbí wọ́n ṣe kankan, ẹ Wunmi should come and do what exactly? As àwọn tí Wunmi ra iPhone 16 fún tó pín fún wọn wípé kí o, ẹ̀yin ni warriors mi o, tó bá ti wá fún mi o, ẹ̀yin náà ẹ lọ fún wọn o. Please, this whole thing needs to end. And by tomorrow, bàbá yé díẹ̀, we go, a máa yànnàná ẹ̀. So if anybody wants to carry the show or anybody wants to do it, we are going to pass our message. Don't think you can send Omowunmi to us. No. People will do as they deem fit within what we believe in or what we believe on this side. People will be at liberty to express themselves the way they feel. Wípé ẹ ọ̀yá pọ́n fẹ́ máa ṣe kan, we've gone past that stage o. We've said it times without number. If you think you have evidence or anything against Omowunmi, bring it on. Bring it on. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ àwọn tiwa gan lọ́la nìyẹn. This whole ideology of tí ọkọ bá ti dé tó bá sọ̀rọ̀ against Omowunmi, asáré ṣépè fún, asáré ṣépè, please ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká díẹ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká díẹ̀ díẹ̀. Anything anybody likes they want to say about
E good as e cut for your neck, idiot man. Olórí burúkú.